Is where Karimo spoiled the whole justice for Mohbad. This is where she spoiled the whole justice for Mohbad cases, because all everything she's talking about is about the burial. She did not care on what client him. If you ask Karimo, it is aftermath she will be talking about. She never care about what client him. I don't even think she asked about what client him. I don't think she really knows. 'Cause why?
2014. So right now, people that know that material, China, I should be around 500 naira. That would be the closest.
It's because Karimo also supports to bury the burial also. She supported it and she never care. I'm talking about the person in the comment section. And she never care about what client him. She was supposed to be telling us what's client him in this Daddy Freeze show, but she's actually talking about her.
And baby 15. I cried on my way to the airport. I cried terribly, but there's nothing I could do. Right now, all the allegations about land, there is no land anywhere. There is no property anywhere. Like I said,
She's talking about property. She's talking about land. She's talking about the donation, the money they contributed. That is all she's talking about. She's not talking about any other or what client him. She never discussed that. And she did not allow Wunmi to talk. Because Wunmi is supposed to be the one talking here. Kí ló lè nu kọ́kọ́ ẹṣẹ́ kú ẹ kò lè sọ̀rọ̀ fún kìnnì?
That land that they buried, that land that they buried, I was the one that
Supreme, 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 are you there?
Wanted to buy that land. But I wanted something closer by the side of the road. I said I don't want it. And I to start having
Ẹni tó ní kí n play kangan ti sùn gan. Spicy Gist, kí ló tẹ̀ ń drag Supreme? Kí ni Supreme ṣe fún yín?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question lórí Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ sọ̀rọ̀.
Supreme ló pa Mohbad ni. Ṣé Supreme ló pa Mohbad ni?
Ó ní nǹkan kan tí mo fẹ́ sáré pick kí n tó kúrò ní ibẹ̀. Ẹ jọ̀ọ́, ìjọ tó ń bá Daddy Freeze sọ̀rọ̀ yẹn, what date was this?
Mi tẹ̀ wá tí rí date yẹn ṣètò.
Because wọ́n ti sin Mohbad níbí by right. Okay.
Mi tẹ̀ wá rí date yẹn gan, máa ṣẹ̀ lọ́wọ́. Wọ́n ti sin Mohbad. Wọ́n ti sin Mohbad ń bí báyìí now. You can see that I am telling them not to bury him. Ẹ rí pé ó sọ pé ó ń sọ̀rọ̀ bíi past. She's talking based on the past.
But ṣé mo pé But when she was telling us about this video, she said they are not in Nigeria yet, and her mom was there. There's like, ah, ẹ wo
She did not say they are not in Nigeria o. She never mentioned if she's in the Nigeria or she's not in the America.
Ẹ máa play ọ̀rọ̀ yẹn lọ.
Àbí ṣó sọ̀rọ̀ nípa ẹ̀?
Ẹ máa play ẹ lọ.
Mi mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni. Mo ṣẹ̀ṣẹ̀ play how many minutes ń bẹ̀.
From the land in the house in Lekki. That was why my mom was involved in the first place. He advised him to start putting his money towards property. My sister does not have a car. If she doesn't have a car, she doesn't have a shop.
Tó bá yá, Kàrímọ́ máa ní bàbá ń béèrè loyalty. Kí ló kan káànú ẹni tó ṣẹ̀ṣẹ̀ kú? Kí ló tó ń wá ká fọ ohun àbúrò ẹ̀? Kí ló tó ń sọ̀rọ̀ ṣọ́ọ̀bù? Kí ló tó ń ṣe? Kọ́ bá lè ra káà fún, kọ́ ra mọ́tò fún. Na why some people never forgive Karimo? Ó kàn jẹ́ pé àwọn èèyàn kàn ń drag Karimo personal vendetta bí àwọn set àwọn good at yẹn ni. Nítorí ẹ̀ lọ́rọ̀ Karimo gan-an ṣe.
Have a job as we speak. She's a stay-home mom. I was advising her that money that Mohbad that I said your son is 5 months old now. You need to get something to do and start working. Don't be a stay-home mom.
Yeah, Karimo was the one that started property wahala, and she even everything she's discussing here is all about property, shop, donation. That is everything she's talking here. She never tell us what's climbing here.
Look at me. I have a husband, but I'm still working. He said my husband said after my son is a year old, after his 1 year old birthday, I will get something doing. I said if it was your husband's wish, respect your husband. But have it at the back of your mind, you're not going to be stay home mom. He said, "I know, thank you, my sister." I asked after Mohbad. She said Mohbad is sleeping. I wanted to greet him for his son's 5 month birthday. I was expecting her to call me back if Mohbad wake up so I can wish him happy birthday, wish him of his son's 5 months, 5 month old. They had
Nǹkan tèmi kàn mọ̀ ní wípé ní ká ní wípé Karimo and Wumi, they are still good together. Assuming Temi has not collected the position of Karimo, the sister's position from Karimo, because Temi now is now the sister of Wumi. Assuming Wumi and Karimo are still okay, I swear to God, Karimo would have made Wumi come online to talk at this 2026. Karimo Mati Allah would have allowed Wumi talked. After, I'm talking about this 2026, so stroke 2025. Oh. That ending of 2025 stroke 2026, Karimo máa drag Wumi, Karimo máa jẹ́ kí Wumi sọ̀rọ̀. But it is late because they are not together anymore. And that is the reason why the anti-justice Temi platform quickly hijack and cause problem between both of them.
Plan to celebrate it.
See, do you think, Madam 24/7, do you think if Wumi and Karima are still okay, do you think Wumi would have not come to TikTok and come and answer question? Ẹ̀yin ẹ lọ ṣe psychology analysis yín lórí Karimo dáadáa. Ó máa ti jẹ́ kí Wumi wá sọ̀rọ̀. Ṣé ní orí TikTok ni òun mi sọ interview ńláńlá o, mi sọ interview orí dey play. Karimo, assume Karimo and Wumi are still in good terms. I swear. Karimo máa ti jókòó wá sórí TikTok àti wá rojọ́.
The child 5 months old.
Tí o bá ń ṣe àwọn tèmi tó ń àtàwọn MFM tó ń kó sí wọn láàárín, assuming they are in good terms, like ẹ̀gbọ́n àtàbúrò gidi, dey play. Wàláì ó máa ti jẹ́ kó wá sọ̀rọ̀. Mi sọ ní gbogbo ìgbà dáadé, I did not say early or in the beginning or she will not allow. Don't ẹ mọ̀ pé the moment Karimo become the full host, tó bẹ̀rẹ̀ sí ní host fully, tó di TikTok host, TikTok live host.
To the celebration for the 5 months of that day. They want to celebrate before that incident happened.
Ẹ má jẹ́ ká fà á.
So when I found out the land, my mom introduced, sorry, go and get something from me. My mom introduced the land to Mohbad. Mohbad bought the land. Okay. During the purchase, my mom did not receive cash. Go get it, go get it. My mom did not receive cash. Mohbad asked
Karimo kàn sọ̀rọ̀ nípa land ni. Karimo kàn sọ̀rọ̀ nípa property ni. Karimo, stop dragging that man with that ń wá property. You sef gan, you are talking. Why are you talking? Everything you have been saying so far in this voice note, 16 minutes now out of 1 hour 40 something minutes, is all about property, land, donation, car, property, land. That is what you are actually discussing, Karimo.
His account. I'm sorry, please bear with me if I'm not using the right words. My mom, Mohbad made payment through, yeah, it's okay, go. Mohbad made payment through people have in charge of his accounts. He did give cash to my mom. Thank God my mom advised Mohbad to get a land. What if he didn't get that land? They would just and bury him in one useless cemetery. If that land was purchased this year. The land papers were in process. They haven't finished the purchase of the, they haven't finished the papers of the land. They came. I'm going to keep using they came. They came.
When me, I said, assuming Karimo and Wumi are in good terms, Wumi would have come to come and, you know what? Why I said that? Karimo would have pushed Wumi to come and debunk something.
That's not true.
And the moment she will come to come and debunk, that is where she's going to expose herself. There is no how she will want to talk that Wumi will not expose herself. You see, the issue here is those Temi and other people. I swear, if it is left to Wumi and Karimo, they play.
But you guys, you will understand. They came to my mom and said they wanted the what is it called? The document for the land. My mom said the documents are still in process. They forced my mom and said they want the documents. So my mom released the document. They took the land even before Mohbad died. The land, it is okay for Mohbad to give them land. It's okay, but not forcefully. At least willingly release it, not forcefully. That was why they have access to go there directly to go and bury
At this point, Mohbad life is not matter, does not matter at this point. Even to Karimo, more life does not matter at this point. At this point, she never talked about Mo.
Promise or his life, how they took her life at all. What matters to Karimo and is to debunk that land, the property, the land tó mọ bó ṣe rà á, tó mọ bó ṣe ṣe. Ó fuck up gan. I hope she's regretting it now.
Because they forcefully took that land from him and they forcefully took the papers from my mom. We are trying not to come out and talk because the disease doesn't like drama. That's why I don't post him. If you go back to my page, I don't post him on my page. He doesn't want drama. He is trying to protect his family. But if we keep quiet, it will be as if we have something we are hiding. My sister is not in the right state of mind now. I went out today. I just came back. I had to go and get some baby items for Liam. They have not called my sister since Mohbad died to check on Liam. Mama have been calling. I would say Mama have called like 1 million times. We visited Mama yesterday so Mama can see Liam. We pitied Mama and we said, "Mama, Mama wanted to see Liam and my sister." So we had to drive down to Mama yesterday so she can see Liam and my sister. We spent some time with Mama. I gave Mama some cash before I left because I know Mama will need cash. I'm not saying this to gain anything. So that you guys can know Mama, the situation of Mama. That's what I'm saying.
What Mama do with cash? Mama
So we left there, we came back home. They have not called my sister since they buried Mohbad. They have not asked of Liam since they buried Liam, but they have time to grant interviews. We are just keeping quiet. Me, I'm so surprised. I'm so surprised about what is going on. Because we as a family, we don't need this now. We need to be one so that those people in question can be brought to book. But if they see us fighting, how we judge prevail? How? I just came back now. I just came back. You can see me dressed up. I just came back from the store because for about some days my sister couldn't breastfeed Liam. I advised my sister to do exclusive breastfeeding. And after during the during the during so since the disease passed in February, she couldn't breastfeed Liam. So we had to buy a formula for Liam. I just went to the store before I wanted to buy Liam some formula and some things needed in the house. I just came back. I couldn't expect what I'm seeing online. This is so sad. This is so sad. Everything that is out there, it is rubbish. Because I myself don't even have enough information. The
Karimo said everything out there, it is rubbish. And I herself did not have any information. But you are saying everything out there is rubbish.
Person that have enough information, if that person decides to come out and talk, a lot of people will be arrested. But I just decided to come out because Nigerians need to know what is going on. We are not just keeping quiet. We are seeing all your efforts. And my sister truly appreciates it. But she said she doesn't want to do something to hurt Mohbad because she knows Mohbad is a quiet person. So that's why I've been posting and updating you guys on her behalf. Right now, my sister's safety, myself, and the rest of the family safety is the priority right now. Nothing must happen to my sister. Nothing must happen to me, and nothing must happen to my mom and my brother and the whole family, the West family. And I'm going to clarify the voice note. The alleged voice note that was posted where Mohbad said his wife was going to kill him. My sister was the one that recorded that voice note. Because Mohbad will deny and say, "I did not say that" after. He has some memory loss at some point. The NDLEA hit him with a gun on his head. So he had some episode of memory loss. My sister said, after he said my sister wants to kill him another, my sister said he is done with him. So my sister recorded him so she can play those voice notes for him later. It's so sad. It is so sad. So that day he was begging my sister. My sister said no, she's done. He had to call my mom's junior sister to come to their house to come and beg on his behalf. So my mom's junior sister came and begged my sister. My sister stayed and said, okay, she had had him. My sister was scared. She used she during that recording, she used a friend phone to record that voice note. This is a lesson for Nigerians as well. Do not trust anyone. Do not trust anyone. That voice note, she used her friend's phone to record that voice note at the time. She didn't use her own phone. Her friend was recording so that Mohbad will not know. So she can play it for Mohbad later. So now the friend, another friend who is a girlfriend of Mohbad.
She's recording Mohbad and Wunmi for her to play it for Mohbad later. And Mohbad was the one saying, Mbo, Abeg, who wan talk?
Friend took that voice note from that friend. It wasn't the friend that recorded. The friend's name is Cynthia. It wasn't Cynthia that leaked the voice. Another it was Cynthia's phone to us who was Mohbad's friend. That voice note leaked from that friend took the voice note from Cynthia, who is my sister's name is also Cynthia, so it's two Cynthia now. The third friend took the voice note from Cynthia, who is my sister's friend's phone, and leaked the voice note now to use it against my sister. It is so sad. So after that, after my mom's junior sister left, I swear to God, I'm a Celestian. I swear to God, Baba Oshofa is my witness. Mohbad and my sister called me and said they needed my help because I was a nurse. He said he's having some memory loss. He said he couldn't remember his own lyrics again. He said, "Auntie, orin tó jẹ́ mi ni mo kọ́ mi ìrántí orin mi mọ́." And if you could remember, his boss mentioned the thing that he was having some memory loss. Those memory loss was not from addiction. It was, I'm not saying he doesn't smoke. Don't misquote me, please. It was not because of his, it wasn't because he's an addict. He was never an addict. He was labeled wrongfully. That's why he didn't get the help he needed. So when they called me, everything I said that they're going to say, heaven bear me witness, Papa Oshofa bear me witness. I said, you guys need to go to Aro. I said, not all mad people, mental derailed people, not all of them go to Aro. See, they are dealing with memory loss. It is a psychiatric hospital.
Karimo is not confusing me. Karimo is not confusing me. Èmi ní tèmi. I know Karimo obstruct justice for Mohbad. This video was on the 17th on the 17th of September 2023.
You going there doesn't mean you are a psychiatric patient. But they have people there. They have people that will treat you there, that specialize in such things. They have specialists that will to deal with you there. I said, ignore the name Arrow. Ignore the name Arrow. Go there for treatment. I don't know anywhere in Nigeria that Arrow was meant. Mohbad said, I don't want Nigerians to see me an Arrow. They will believe that I have psychological problems. I said, so what do we do now? I said, the next option is for you to come to US. Come to US, I will help you with anything you need medically. He showed me some medications that they prescribed for him, even the ones he's not supposed to be taking.
So please don't
I had to tell him to get off some of the medication and take some that I think he can take. And I said, who? I said, are you just treating yourself at home or you go to were you seen by a doctor or you are just doing self-medication? Seen by a doctor, I said that. I was expecting him to get back to me that he will come to United States. Shortly after that, himself and his wife got back to me and said he's getting that night. I now said, ọmọ mi, o ò lè fi sílẹ̀ sí i. Ó ní memory loss. Ó ní memory loss. Ó ń forget àwọn nǹkan. Tó torí Ọlọ́run má fi sílẹ̀. Ó ní òun implicate òun pé ó lóun mọ̀ pé kò mọ̀ pé voice note yẹn tóun èèyàn bá rí nǹkan òun ò save àwọn ẹbí ẹ̀ máa sọ pé òun fẹ́ pa. Ó ní ìjọba dúró tì í. Ó dẹ̀ ló ti gbọ́. Mo bá tẹ̀ sọ pé àti ẹ̀ ṣe. I will try my best if I can still have that conversation. I just changed my phone. I have a new phone. So, ta ló tẹ̀rù pé nǹkan bá máa ṣẹlẹ̀ tí èèyàn máa keep record bẹ́ẹ̀ yẹn, ọlọ́mọ ẹ̀ka keep record burúkú. See, a lot is going on, but there's little we can say. But if they don't stop, if they don't stop, something that knows everything will come out and talk. Just 2 months ago, they received a vehicle of 5.5 million naira from Mohbad. They went to deliver that vehicle to them. They said it doesn't have plate number, that they will not receive it until when they put plate number. They have to take that vehicle back to Mohbad and put plate number. They took that vehicle to them again with plate number. They said they have to put gas. I mean petrol. We call it gas over there. They said they have to put petrol in it before they collect it. They called and my sister said, please, ẹ jọ̀ọ́, ẹ bá mi ra epo sí ẹ bá dé màá fún yín lówó. Just 2 months ago, the vehicle was purchased in Ikorodu. When we were going to grandma's house yesterday to visit grandma with Liam, they showed me that place that they purchased that vehicle. Just 2 months ago, about 2, 3 months ago, they purchased that vehicle and give them. New vehicle, 5.5 million. That was the amount they purchased that vehicle. When my sister delivered Liam, Mohbad wanted to give her a car as a gift. My sister said me, fẹ́ mọ́tò, jẹ́ ká máa ra ilẹ̀, ká máa ní property, má ra mọ́tò fún mi. Àbúrò mi ò ní mọ́tò tó ń wà o. Tí o mọ́tò ta fi gbé lọ sọ́dọ̀ ìyá ọkọ ẹ̀ lánàá àti Liam. Èmi ni mo mọ bá ṣe get mọ́tò ta fi gbé lọ.
Kò ní private car o. Kò ní mọ́tò ń làbúrò mi ń gbé kiri o. Ilẹ̀ owó tó yẹ kó fi ra mọ́tò fún lọ bí ṣé wọ́n pé wọ́n fún ọmọ 5 months old sí ilẹ̀. Oyún inú gan, téèyàn bá mọ orúkọ tó máa sọ oyún inú, ó lè forúkọ ẹ̀ sí. Ó lè ra property lórúkọ oyún inú. How do we even got here in the first place? Because this is not necessary. That was why they purchased those land in Liam's name. Thank God my sister did not collect that vehicle. Thank God she did not collect that vehicle. Kò fẹ́ rà fún. Tí wọ́n ṣe obìnrin tó ti wà pẹ̀lú èèyàn láti 10 years ago. Mo bá jẹ́ ìyàwó fún àbúrò mi o. Àbúrò mi ò kàn lè post picture pé threat to life ni o. You know how painful it is for you to do a wedding and not be able to flaunt your wedding, not be able to put pictures about your wedding.
Una tell us the reason why una no flaunt the party Ogun by you and your mama. Tell us. It's because of Papa Liam. That's why people did not show the picture.
That's why you guys, that's why some people are saying girlfriend, baby mama.
Useless
I bínú sí o. Because no,
I like the way Mohbad take use una do radio
So now, tí 2 acres kan kan bì kan, tí 2 acres bá wà bì kan, Mohbad ti kó sọ̀rọ̀ ó ń rí wa wá òrí lọ. Kò sí 2 acres kan kan bì kan. Ilẹ̀ tó dẹ̀ wá bì kan kan, orúkọ Liam ló wà níbẹ̀. He purchased those land after my sister gave birth to Liam. That was why Liam's name is there. My sister didn't want to talk because kò fẹ́ kí ó mọ èèyàn tó fẹ́ jẹ́. And I'm only saying this because nǹkan tèmi náà mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n tí n bá ní pé tó mọ ọ̀rọ̀ gangan sọ̀rọ̀ bí wọ́n ṣe treat Liam, ẹ̀ Mohbad, Liam ọkọ mi kàn ní kò ní rí wàhálà. Ó ṣe ń treat Mohbad. Ẹ mọ̀ pé wọ́n treat ẹ̀ bad nílé, wọ́n tún treat ẹ̀ bad níta. Me, I don't know any, I don't know anything nípa ìta. Onílé, ẹ bá wa sọ fún àwọn ìtìlé. Mama Mohbad ò ṣẹ̀ wá o, Mama Mohbad ò dà wá. She can call us 1 million times a day. They have not called my sister since Mohbad died. They have not asked of Liam since Mohbad died. I asked sister, did they call you? Did they check after you? Did they ask about Liam? She said no. But Mama can call 1 million times a day. Mama can do that. Mama is going to come out. Mama is the quiet type too. I don't know Mama. I'm seeing Mama for the first time. I only saw her on video calls. I saw Mama on video calls. So I met that person for the first time today. So right now, the safety of my sister and the safety of the white family, please, Nigerians, nothing must happen to us. Nothing must happen to us. Please, at this point, why seeking justice? Please, nothing must happen to us. Tell them. Tell them, because all those allegations are scary. They are not just mere allegations. Physically and spiritually, nothing must happen to us. You need to see my sister. Afagbogbo ilé Ọlọ́run lọ́wọ́. Mi ní sọ̀rọ̀ jù yẹn lọ. And I want to say again, I was the one that fight for my mom.
Daddy Freeze did not ask any
I was the one that brought my mom to United States. My husband was the one that purchased her traveling ticket, not Mohbad. Mohbad did not know anything about her traveling. Our wife just keep updating him. My mom will be traveling soon. Mom will be traveling soon. And I posted a video when my mom, if you go to my page on Facebook, Mohbad and my mom was holding each other. That time my mom was trying to hold Mohbad and said, "Do me the way, lílọ ni mò ń lọ yìí. Má bá mọ́ mi jà. Ìwọ náà ṣe sùúrù, mọ́ mi, máa bá mọ́ mi náà." And Mohbad said, "Mọ́mì, àbúrò mi ni ọmọ mi, à ní jà. Ẹ fọkàn balẹ̀, ẹ máa lọ." That was the conversation they were having when they held on to each other. So please, safety first, safety is a priority. Every other thing, àfàlọ́lọ́ lọ́wọ́.
Okay, my sister. Okay, my sister. A máa sọ̀rọ̀.
Hello, sir. I'm with you.
Yeah. Like I said, ẹ jẹ́ ká máa wo bí gbogbo ẹ̀ ṣe ń develop. Let us see how this develops. I switched off the comments.
Hello, sir.
Check your DM. You can't hear me. Check your DM.
I can't hear you.
Check your DM, your DM, your DM. Message, message. I'm typing a message to you. I'm typing a message to you. Wow. That was a whole lot. In the spirit of fairness, I like to hear from both sides of the family. You know how we do here on Daddy Freeze Live. We always try to be as fair as possible. Thank you, all of you who've been supporting on TikTok. If you're watching on TikTok, please double click the screen. Let's get the video out to more people. Thank you so much. Follow my number one gifter on TikTok.
Follow my number one gifter on TikTok. Big shout out to my Facebook family too. Guys, always know that I appreciate you. I have 1,035 people watching me on Facebook. Thank you so much, Facebook people, for the support and the love. And please don't forget the super chats, the super stickers, and the super likes. Where you type your comments on YouTube, I beg your pardon, where you type your comments on YouTube.
So Supreme don't sleep. She never mentioned about the nurse. Did not, she ignored the nurse totally. So she ignored the nurse totally. Kò sọ nǹkan kan nípa nurse rárá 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 rárá. So ó ignore nurse part. Ó bàjẹ́ pé Karimo máa ń jà ní. Ó máa ń bínú ní ẹni tí mo ti bá máa máa jà ní. Assuming she's calming down, ó máa máa win a lot of soul, but she's not calming down. She ignored, she didn't talk about the nurse at all. Even when Karimo came back, she did not drag the nurse. Kò fìgbà kankan drag the nurse rárá rárá rárá. Omo, the war is not playing now. Who wants to come up? Supreme ti sùn. Ó máa ń sú mi náà ni.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan. Níbo ni òun àti mummy ẹ̀ ti sọ̀rọ̀ yẹn? Kì í ṣe recording Daddy Freeze, right? Bridget ni.
Ó ti ọ̀ tí Bridget was èwo tí Bridget lẹ́fẹ́.
No, ṣe níbi èmi kàn fẹ́ ibi tí mummy Karimo ti sọ̀rọ̀ tán ti ṣe ẹgbàá mi ò.
Ẹ ti Bridget náà ti sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ṣe lè play yẹn?
Yes.
And ibẹ̀ yẹn, ṣé ó ń claim pé òun àti mummy òun ti dé Nàìjíríà níbẹ̀ yẹn? Àbí Amẹ́ríkà ló ti ń sọ̀rọ̀?
Ẹ jẹ́ n play ẹ̀.
Okay, because okay.
Mo dẹ̀ ní gbogbo kinní yìí o. Mo ti delete gbogbo àwọn kinní kan kan padà sí day one. Mo ń dáná, mo ń dáná. Àwọn fídíò Karimo ti bo gbogbo ẹ̀ mọ́lẹ̀.
Bottom right hand corner, you will see how to buy super chat, super stickers, and super likes.
Ó dẹ̀ níyẹn náà o. Ah, mo share sórí WhatsApp mi.
That is on YouTube. So here's what I have to say about all this.
Orí Daddy Freeze ò pé kò béèrè question kankan nípa nǹkan tó pa Mohbad lọ́wọ́.
Ẹ mọ̀ pé, ṣé ẹ mọ̀ wípé tẹ bá lọ sọ́dọ̀ Daddy Freeze, wọ́n máa ń sanwó lọ síbẹ̀, kì í ṣe free of charge, kò ṣe fọlọ́run náà. Ẹ máa sanwó ló dẹ̀ máa gbé yín wá. Planned ni already.
Ẹ lọ wá fídíò Karimo yẹn. Mo ṣàmọ̀ pé on the 20 something ní fídíò Karimo yẹn. 20 something ní fídíò Karimo yẹn. 20 something. It was after me. Ó dàbí pé òun ni wọ́n kọ́kọ́ ṣe kó tó kan títí Daddy Freeze. Àmọ́ ti mí sí. Ah, mo dẹ̀ keep gbogbo fídíò yẹn o. Gbogbo ẹ̀ ni mo keep tẹ́lẹ̀. Gbogbo ẹ̀ ni mo keep tẹ́lẹ̀, jẹ́ máa play play yẹn.
I can see, I may be wrong, this is my opinion, and it is just an opinion. I can see that Mohbad was loved by everybody. We cannot hide that. I can see that he was loved. I can see that he was loved by his wife's family. I can see that he was loved by his wife. He was adored by his wife. I can see that he had
Gbọ́ bẹ́ẹ̀ yẹn, ṣe ti gbọ́ bẹ́ẹ̀, ṣe ti gbọ́ bẹ́ẹ̀, ṣe rí pé ẹni rí pé ẹni yẹn wà partial. He was loved by his wife.
Owó tó sọ fún mi náà ó kú.
Yeah, he was loved by his wife family and he was loved by his wife. Ṣé ti rí, you can't take these people serious.
Mi ò máa take it serious. Àti ẹ̀ ti move past that. Tí ó bá ń ṣe pé àná tí bó san padà sẹ́yìn. Wọ́n kàn ń padà sẹ́yìn lánàá yẹn. Ṣó àná yẹn. Oh, here we are. Ó fẹ́ bẹ̀rẹ̀ pẹ́sẹ̀ lọ Karimo lánàá yẹn àmọ́ ah. Bẹ́yẹn ò wá constructed, kò wá ó kàn and ó ká bọ̀bọ̀ Papa Bingo lára. Ah, ó rí pé òun ti ń fọ́ gbogbo nǹkan báyìí ti àwọn Báyìí Papa Bingo jẹ́ gbogbo fídíò Bridget yẹn mo fẹ́ lọ wò. Mo dẹ̀ ní fídíò pé ní on YouTube. Okay. Ah, mo dẹ̀ ní fídíò yẹn o. No, a ti ṣe fracas tó pọ̀ gan lẹ́yìn gbogbo ìlú. Nǹkan tó matter. A ṣe nǹkan tó matter mọ́. Fracas ti pọ̀ jù. Fracas ti bo gbogbo kinní yẹn mọ́lẹ̀. Ọlọ́run.
Wọ́n sọ táwọn àwọn ò bá fẹ́ if not because they are married.
Kí ló tẹ̀ ṣe máa fẹ́ mi, Mr. Túnjí?
Nitty-gritty of the family drama because every family get their own drama.
Ẹ má fẹ́ mi o.
My own family, they get their own drama.
Fracas ti bo gbogbo kinní yẹn mọ́lẹ̀.
But we also need to protect
Ọ̀ṣẹ́ rí lánàá, gbogbo bí Kàrímọ́ ṣe ń sọ̀rọ̀ yẹn, èmi ń listen sí àwọn nǹkan míì. Gbogbo àwọn interview tó ti ṣe, gbogbo ẹ̀mí wa ló ń listen sí.
His wife and the child, no matter what quarrel
Well, everybody
No, ẹ wà convinced àbí kí lẹ rò nígbà tẹ́ ẹ̀ ń listen?
the wife has.
Pẹ̀lú èmi ti ń sọ láti jọjọ́ pé Karimo was not in the house nígbà tí ó kú gbọ̀ngàn. Bí bàbá ò ṣe sínú ilé, bẹ́ẹ̀ náà ni Karimo ṣe sínú ilé. So lẹ́yìn gbogbo nǹkan tó wá kù lẹ́yìn ìgbà tán pa tán, I can hold Karimo on that, but ìjọ tó kú gangan, Karimo ò sí níbẹ̀, bàbá ò dẹ̀ sí níbẹ̀. That is my own stand.
Kí lẹ tẹ́ ṣe feel pé ẹni sùn?
Látijọ́.
Feel pé Karimo ò sínú ilé, kí ni reason tẹ́ ṣe sọ yẹn?
No now, báwo ni Karimo ṣe fẹ́ wà nínú ilé? Ah, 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 ah. Báwo ló ṣe fẹ́ wà nínú ilé? Karimo sínú ilé, kó má show passport ẹ̀ fún mi gan. Èmi, ẹ wo èmi bẹ́ẹ̀ mi ṣe àyè, mo máa ń work on my belief ni.
Ẹ ti Fọláṣadé, ṣé ti gbọ́ show Fọláṣadé lọ́dọ̀
Mo ti analyse Karimo sẹ́yìn sẹ́yìn.
No. No, Fọláṣadé lọ́dọ̀ VDM, Fọláṣadé VDM.
Fọláṣadé lọ́dọ̀ Fọláṣadé, ok, ẹ̀yin believe Fọláṣadé àbí ẹ believe Fọláṣadé? Why tó ṣe jẹ́ wípé Spicy Gist, why tó ṣe jẹ́ wípé ẹni tó wà ní Amẹ́ríkà ó ṣáájú Fọláṣadé tó wà lẹ́kọ̀ọ́, ó ṣáájú ẹ̀ dénú ilé? Abẹ́ Fọláṣadé Mi believe kankan nù lẹ́yìn ẹ̀jẹ̀, mi believe gbogbo nǹkan tí Fọláṣadé sọ.
No, no, kí ni reason?
Lẹ́yìn ẹ̀jẹ̀, mi believe nǹkan tí Fọláṣadé sọ. Fọláṣadé tó yẹ pé owó ti bá tiẹ̀ jẹ́, ṣé Fọláṣadé tó ń san owó ilé ẹ̀ òun lẹ fẹ́ kó sóòótọ́? Ẹ wò ó.
No, ẹ even though ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ n sọ truth fún yín. Fọláṣadé ò lè sọ nǹkan fún anybody online person. I'm telling you the whole truth, she will never.
Why ẹ ṣe wá fẹ́ ká
Á kàn gbá yín.
Nǹkan tí Fọláṣadé sọ.
Tí VDM yẹn, ẹ lọ gbọ́ show VDM ṣá.
Irọ́ ló pa lọ́dọ̀ VDM jàre. Kò sọ wípé Kàrímọ́ wà nílé lọ́jọ́ yẹn. Tó bá jẹ́ wípé ó ṣọ̀ fún Fọláṣadé, why tí kò ṣe tẹnumọ́ láti jọjọ́? Why tó jẹ́ pé gbogbo àtúmọ̀ àti Kàrímọ́ ní problem ló ṣẹ̀ lọ sọ? Kàrímọ́, Fọláṣadé ti ń wá sí live fúnra lára ẹ̀, kò sọ. Ó ṣe jẹ́ gbà tó lọ sọ́dọ̀ VDM ló ṣẹ̀ lọ sọ gbà tóun àti Kàrímọ́ jà. Fọláṣadé has been, Kàrímọ́ has been Fọláṣadé moderator before. Karimo has been Fọláṣadé moderator before. Why tó jẹ́ pé gbà tán wá jà ló ṣe lọ sọ lọ́dọ̀ ìgbà tó ń gangan ó sí live ẹ̀ tó ní buzz? Why tí ó ṣe sọ tí ó bá ń ṣègbà tí wọ́n jà? Èmi ò believe, I'm sorry. Èmi máa tẹ̀lé believe mi ni. Ẹ jẹ́ n ṣáà wá bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ tàbí kí lórúkọ actor yẹn mò ń wà lọ́ba mi mọ̀ pé mo save ẹ̀ ṣá sórí TikTok ṣá. Ẹ wo Fọláṣadé tó gbowó lọ́wọ́ Kàrímọ́. Fọláṣadé of all people. Fọláṣadé, ẹ wò ókè, ẹni tó wà lamẹ́ríkà ó ṣáájú Fọláṣadé tó wà nínú Èkó, ó ṣáájú ìdílé Mohbad. Is that not mad? How come Karimo that is in the America ó ṣáájú Fọláṣadé dénú ilé yẹn? Ṣó possible? Fọláṣadé wà ń bẹ̀ níjọ́ tí kí ló kọ bàbá tó máa act movie yìí, ọmọ Ìlọrin tó máa act movie yìí, lọ́ọ̀yà Kúnlé. Fọláṣadé was òun àti lọ́ọ̀yà Kúnlé ṣàjọ lọ́ọ̀nù ilé yẹn jọ́ tó fi ń kúnlẹ̀, tó fi ń bẹ̀ ìyá Mohbad. That is Fọláṣadé kneeling down begging ìyá Mohbad, òun àti lọ́ọ̀yà Kúnlé. If you see the video of where lọ́ọ̀yà Kúnlé was begging ìyá Mohbad, Fọláṣadé nìyẹn. Wọ́n jọ jókòó sórí ọ̀kadà, wọ́n jọ wọnú ilé yẹn ni. Is that not Fọláṣadé? But tó bá jẹ́ pé Kàrímọ́ wà nílé yẹn, wáyé tá àti ìrí fídíò Kàrímọ́ kò sọ fèsì níbì kan? Kàrímọ́ máa wà bẹ́ẹ̀ rò báwọn tí mùmí ò ti ní gbé Kàrímọ́ jáde, fídíò ti ní cast. Anyways, Everybody is entitled to their opinion. Whatever you believe, I respect what you believe. Èmi náà respect nǹkan tí mo believe, but èmi o, mo ti ń sọ gan. Kí Kàrímọ́ tó gbé kinní ẹ̀ jáde, mo ti ń sọ. Ni mo ti ń sọ pé Kàrímọ́, mi ì sọ pé Kàrímọ́ sínú ilé after gbà tí wọ́n bury Mohbad tán. But Karimo was not in that house the day Mohbad pa. Same way Baba is not in that house nígbà tí Mohbad pa. Nítorí ẹ̀ nínú Kàrímọ́ ṣe máa ń bí mi tó bá bú bàbá. Nínú Kàrímọ́ máa ń sò bí mi tí mi tẹ̀ ń fẹ́ rárá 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 rárá, mi tẹ̀ fẹ́ kí Kàrímọ́ máa bú bàbá yẹn rárá rárá rárá. Ah, oh, mi fẹ́ rárá rárá ní pàápàá.
Protected, if for nothing, to raise the child. So we've got to be very careful how we play this narrative so the wife and the child don't suffer, especially the child. He's a 5-month-old child, the only son this guy has that we know or that we know of. So we've got to be extremely careful handle this. If the wife feels she is unsafe for one reason or the other, I think it is best that as a family or as the people who love Mohbad, it's not just about getting justice for Mohbad, it's about making sure his 5-month-old son is protected. That is more important than justice, because you get justice for him and the poor boy would suffer. So priority first is his son. Me, I his wife.
Even Daddy Freeze the Even Daddy Freeze say the baby is the priority first.
I use the word widow, the 24-year-old widow, This is a very crucial point in their lives. A lot of people are saying are not happy with the way he was buried, and all you rearrange, you can get the befitting burial. I'm sure the family too is watching, and respectfully, we're trying to reach out to the family so as to arrange a proper burial for this young man that so many people loved. We need to be very careful. Let me warn us all. There are so many dangers in taking 1-minute clips from social media. You can take a 1-minute clip from social media and turn someone you loved into his enemy. And I saw that happen with his wife. I'm not saying they didn't have their own husband and wife issue, but 1-minute recordings can be misleading if we take them out of context. So this is a very serious matter, and it's not the time when Nigerians would give up on their beloved, but instead this is the time when you all or we all came together to get. You all wanted us to talk about Mohbad. I was preaching the other time, I was preaching for over an hour, and everybody.
Question that everybody máa máa béèrè lọ́wọ́ Karimo sì ni wípé why tí Karimo ṣe sọ̀rọ̀ nípa nurse? That is just it. Because Karimo never dragged the nurse anywhere. Àwọn ọmọ fídíò Karimo ti pọ̀ jù online. Ó ti fuck up gan. Karimo fucked up a lot.
Shouting Mohbad, Mohbad, Mohbad. Okay, I have come here.
Thank you, Fire,
We are talking about Mohbad. Can we please all come together? By come together, sometimes it means us use our head. Let us not scatter it even more. Grass is what will suffer while elephants fight. I'm going to bring up one or two people. Please remember utmost respect. Nigerians, many of you who don't know how to talk, you don't know that S, the S word that is before IT. You say S and it. If you join it together, you don't know if I hear you, I will block you permanently from my channel. Don't use any derogatory words. If you want to share an opinion, please share your opinion. Let's be careful also not to cause deeper conflict in the family, because when somebody who's this young passes on, the family would be in conflict. Wisdom, the wisdom of Solomon, the wisdom of a serpent is what we need to decipher this right now. Those of you watching on TikTok, remember to double click the screen. Double click the screen if you're watching on TikTok. The more you double click the screen, the more people can see the video and come out. And of course, please follow my number one gifter. I always end up following my number one gifter on TikTok every day. So top my money guns, okay? Somebody came the other time and said, "Daddy Freeze, go and find work." If I have not sat down here to do this work, would you have heard this side of the story? So it is very good when us, instead of coming to fight and trying to bring peace. If you're watching on Instagram, please go to Facebook, search for Daddy Freeze, DADDYFREEZE. Bottom left-hand corner on today's video, you will see how to buy my stars. I encourage you to go to Facebook right now. If you're already watching on Facebook, I'm going to look out for the first 1,000. Give a big shout out to them. YouTube people, super chat, super stickers, and super likes. Over 1,000 people are watching me on YouTube Live. 3,100 people were watching me on TikTok today at a point. And over 5,000 people were watching me on Instagram alone. So we had over 10,000 people today. I'm going to bring Kaji because my mouth's going to pain me, and also it's not easy
Too much fast acting ló máa tí gbogbo nǹkan yẹn máa fi ń ṣe.
It's not easy to Be wise enough, and I'm not Claiming to be wise. I'm just saying it is not easy. You can see this is my chat with her. We've been having a call, and we want to see. Okay, my mic is on. So I was make speaking is the live that is showing Yoruba throughout. Please forgive us. Oh, forgive us. Hey, Titilayo, how do I get in touch with you now? So, Titilayo, I'm live. Oh, join me live. Not here, live.
Níbo mo ti lè reach fídíò yẹn náà?
Hello, Titilayo, join me live. This is not. Oh, now you can hear me clearly. Okay, join me live. So, do you know how to join live? Don't worry, just join me live. You will hear me. So I'll send you a request to join me live because this is a private conversation with me and you.
Huh?
This we are talking one on one is private. Well,
I can't hear you, sir.
Can you hear me now?
It's just going back and forth.
Okay, read your message. Read your message. Read your message. I will type a message. I will type a message. Read it. Read your DM. Read your DM. Read your DM.
Kàìmọ́ ẹ̀ lásán. Ó fuck up gan. Kàìmọ́ ẹ̀ lásán. Fuck up o.
Sorry, I'm just typing a message so she can join us live.
Ó fuck up gan.
How do you share a live? Hey, it's not every. You need to understand that it's not everybody that is social media savvy.
Ṣé kò ṣe
So let me just try and add her and see if this works.
Kàrímọ́ kàn máa ń tún mu sórí inú gbogbo fídíò tó ṣe. Á tún mu sórí, á kàn máa.
Underscore. Yes. All right, I've sent her a request. Okay.
Uncle Àdúrà.
Thank God.
Uncle Àdúrà.
Yes. Titilayo, can I see your face?
Hello?
Yes, we can hear you. We can hear you. I think your phone and network is not good, but good evening. Go ahead.
Ó ti pẹ́ náà.
Introduce yourself.
The network is really bad.
Yeah, but I can hear you. We cannot hear you. Yes, you can come out of where you are. Trying to charge.
Hello?
Yes, I can hear you. Can you hear me?
I could barely hear you, sir.
It's your phone. Your phone is not good. Put on the mic. I mean, put on the speaker on your phone so people can hear you.
Fídíò yìí ṣe wá lọ jìnnà báyẹn. Spicy Gist o.
Can you just type something so I can know what you want?
Okay, I'm speaking to you now. Your phone on speaker. We can hear you clearly.
Ẹ má worry, ẹ má worry. Fídíò Bridget yẹn mo kúkú ń wá kiri lá.
I've typed. I have typed.
African TV, ẹ send request bá àrí yín mi rí yín mọ́.
I have
So you people still did not believe that Karimo is not in the house. Ẹ tí gbàgbọ́ náà pé Karimo ò sínú ilé on the 12, on the 11. Karimo was not in the house. Mi kúkú ti máa ń sọ tipẹ́. Even though gan kò bá wà ní Nàìjíríà, even though Karimo is in Nigeria, but Karimo is not in that house. Èmi ò bá yín jiyàn ẹ bá sọ pé Karimo wà Nàìjíríà, bọ́ pé Karimo wà nílé yẹn ní 12, 11. Ẹ kàn máa fẹ́ you it's like you people leave the fact and you are going to another. Ẹ fẹ́ fi òótọ́ sílẹ̀, ẹ fẹ́ máa lé nǹkan mi. That is just it. And that is why we are wasting our time in this J4M until we get it straight and we focus on the fact. Karimo is in. Okay. Oh, Spicy Gist, please come up. Bí tí màá ti jágọ̀ yín lélẹ̀. Spicy Gist, please come up. Come up. I want to ask you a question. Ah, ṣó Bridget yìí ti pẹ́ o. Ṣó Bridget yìí ti pẹ́ o, mi ì dẹ̀ rí mọ́ ṣá. Àwọn fracas fracas mo kàn ń rí. Spicy Gist, I want to ask you a question. Please come up. Come up, please.
Nítorí ẹ̀ la ṣe rí justice. Spicy Gist, be sincere o, be sincere o. If you are saying ni pé Kàrímọ́ wà nílé lọ́jọ́ yẹn, how come tó tún fi ní kán gbé fóònù fún bàbá Mohbad? Why? Ṣé calling tó ní kán gbé fóònù fún bàbá Mohbad yẹn náà, irọ́ náà ni? Because somebody cannot be in the same building, in the same roof, and still be telling them to give the phone to Baba. And secondly, Spicy Gist, if Karimo is in the house, how come tí bàbá ò ṣe rí Karimo tán ṣe mọ Karimo rí tán ṣe dá Karimo mọ̀? Answer that question, please.
Question yìí mi ò fi mò ń ṣe nǹkan lẹ́bi mi.
Mo ní tí Karimo bá wà nínú ilé, how come tó ṣe ní kán gbé fóònù fún bàbá, bóun fẹ́ bá bàbá sọ̀rọ̀, ó máa ti lọ approach bàbá fúnra lára, kò ní ní kán gbé fóònù fún bàbá? Number two, why tí bàbá Mohbad ò ṣe
But okay, ẹ̀yin náà ẹ okay, níbẹ̀ yẹn, okay, níbẹ̀ yẹn, why tó ṣe parọ́ pé òun sọ fún bàbá kan máa sin Mohbad?
Ẹ jẹ́ ká fi rọ́lẹ̀, ẹ má tí fi question dáhùn question, má dá yín lóhùn question ní Spicy Gist. Ẹ kọ́kọ́ dá mi lóhùn question náà. Why tí bàbá ò ṣe dá Kàrímọ́ mọ̀? And why tí bàbá tó ṣe jẹ́ pé Kàrímọ́ ò lọ approach?
Tó bá jẹ́ pé, okay, ẹ jẹ́ àfi sí this way, why, okay, tó bá jẹ́ pé ó ń play game pé tó dẹ̀ wà
Ẹ fi question dáhùn question, èwo ni tó bá jẹ́ pé?
No, ẹ dáhùn sọ èmi nítorí pé mi ò believe, nítorí pé mi ò believe.
So question lẹ fẹ́ fi dáhùn question mi?
No, mi ò
Dájúdájú bàbá rí Kàrímọ́, bàbá parọ́ páwọn rí Kàrímọ́ ni.
Ok, nurse tí Wùmí wá parọ́ náà ńkọ́, pé bàbá tó sọ pé nurse máa lọ ńkọ́?
Ẹ fi nọ́ọ̀sì lẹ̀, kí ló tẹ̀ fi question
Okay, so why okay.
Ṣé tẹ́ bá ń sọ pé Kàrímọ́ wà nílé yẹn, Like ẹ̀ ń throw bàbá under the bus, ẹ̀ ń throw bàbá sí bully.
kíní ńkọ́? Kíní ńkọ́? Tí kíní ńkọ́?
Ẹ má fi question dáhùn question.
Fọláṣadé, Fọláṣadé ńkọ́?
Ẹ tí ì dáhùn question mi. Àní mi, ẹ má sọ̀rọ̀ Fọláṣadé bíbí. Ẹ jẹ́ ká yọ Fọláṣadé kò náà. Question tí mo béèrè lọ́wọ́ yín, ẹ̀ tí dáhùn. If you are saying ni pé Kàrímọ́ wà nílé yẹn, why tí bàbá ò ṣe rí Kàrímọ́? Why tó ṣe jẹ́ pé ó ní kó gbé fóònù fún?
Ó lè jẹ́ kó hide, ó hide ara ẹ̀ náà, ó lè hide ara ẹ̀.
Ó hide ara ẹ̀.
Yeah, ó lè hide ara ẹ̀. Yeah, ó possible.
Àwọn ẹni tó dẹ̀ ń pè yẹn fún 10 hours dẹ̀ mọ̀ pé ó gbé fóònù fún bàbá o.
Ó lè máa hide ara ẹ̀, yẹn ni kò convince me.
Àwọn yẹn dẹ̀ mọ̀ pé ó hide ara ẹ̀.
Ó possible now.
Oh my God.
But àwọn tí Wùmí àwọn tí Wùmí sọ pé wà nínú ilé yẹn.
Ó yá, Spicy Gist, ẹ sọ fún mi nísìnyí wípé Kàrímọ́ wà nílé lọ́jọ́ yẹn, ó dẹ̀ hide ara ẹ̀ fún bàbá.
Ó possible.
Ní bàbá ò ṣe dá mọ̀.
Because ó wà nínú game yẹn, ìgbà ìjà ò tí ì ṣẹlẹ̀, ìjà ò tí ì ṣẹlẹ̀.
Ẹ má subject bàbá sí bully. Ẹ má jẹ́ kí bàbá wà with Nǹkan tí bàbá sọ, ẹ ṣe rí Spicy Gist, èmi believe bàbá pé bàbá ò rí Kàrímọ́ rí, wọn dẹ̀ mọ́ bá kà.
No, it's not about subject, kò sí ọ̀rọ̀ pé subject bàbá. Ẹ èmi believe pé bàbá náà ó lè hide. That's why mo ṣe sọ pé ó hide ara ẹ̀ so that
If you really believe Baba 100%, if you believe Baba on the statement 100%, you will never say Karimo was in that house that day.
And he doesn't know, it's not the same thing. Story bàbá, story wọn àti bàbá, they are not the same thing. So kò
Ẹ̀yin kò believe bàbá 100.
Why tí mi ò ṣe ní believe bàbá?
Èmi believe bàbá pé bàbá ò rí Kàrímọ́. Bàbá did not see Kàrímọ́ in that house. Kò sí Kàrímọ́ nílé yẹn, àfi tó bá jẹ́ pé bàbá ń parọ́ nìkan ló kù. Èmi dẹ̀ believe nǹkan tí bàbá sọ pé "I did not know Kàrímọ́, I've never seen Kàrímọ́ before." I believe what bàbá say. Bàbá ò mọ Kàrímọ́ rí, kò rí bá Kàrímọ́ ò lè wà nínú ilé yẹn. Kàrímọ́ tó máa ń ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ kiri. You think Kàrímọ́ will be in that house that day? Kàrímọ́ will be on 10 hours call inside that house 10 hours. Ó dẹ̀ bá lọ hide rẹ̀, kò dẹ̀ ní lọ tako bàbá. That kind of Kàrímọ́. Me, I believe what bàbá say. Kàrímọ́ sínú ilé yẹn lọ́n the 12. Àyàfi tẹ̀ bá believe nǹkan tí bàbá sọ lóko. On the 13 o, Kàrímọ́ lè wà nílé lọ́n the 13 o. On the 14, Kàrímọ́ lè wà nílé o. But you see that 12 tí bàbá dé inú ilé yẹn tó bá ọmọ ẹ̀ lábẹ́ staircase. That day that they called Baba, ipe bàbá ẹ̀ padà, ara ọmọ yín ti yá, that day, Karimo was not in the house. If not, Baba would have seen Karimo. Àyàfi tí bàbá bá parọ́ nìkan ló kù. Àyàfi tí bàbá bá ń parọ́ nìkan ló kù. Tí bàbá bá rí Kàrímọ́ tó bá parọ́ fún wa nìkan ló kù. But for me, I believe Baba did not say Kàrímọ́ sínú ilé yẹn. Bàbá Kàrímọ́ lè sínú ilé yẹn kún àti bàbá má ní contact. Kàrímọ́ sára Kàrímọ́ wá balẹ̀. Kàrímọ́ tó máa ń tètè gọ́ọ̀sì ṣe nǹkan yẹn. Ah. Ẹ wo, tẹ́yìn bá believe pé Kàrímọ́ wà nílé, okay, mi ìbá yín jẹun, it is your own opinion. Báwo ni wọ́n ṣe máa wà lórí 10 hours call tó máa ní kó máa gbé fóònù? Somebody will be on call for 10 hours and he will say, "Go and give the phone to Baba." And you think that person will be inside the same roof with Baba and she will be saying they should give phone to Baba?
You think that is so possible ṣá? Ẹ jẹ́ ká gbàgbé pé we wanted to drag Karimo.
Ó yá, ẹ jọ̀ọ́, mo ti dé padà, mo ti dé padà, ẹ máa sọ̀rọ̀ yín lọ, mo ti miss ibẹ̀ yẹn, mo ti miss ibẹ̀ yẹn, ẹ yá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Mo sọ wípé can Karimo be inside the same roof with Baba? And she will be on call for good 10 hours and she will be saying she wants to speak with Baba. She will rather go and face Baba one on one. And Baba said, if Baba see Karimo in that house that night, Baba would have recognized Karimo. Baba said, "I don't even know this person called Karimo. I've never seen her before." Do you think Karimo will be in that house? And she will not go and face Baba?
Bàbá ò rí bàbá ò rí Karimo, bàbá ò rí Karimo rí náà. So how can you know that that's Karimo or not Karimo?
Okay, you are saying now that if she did not see, if he did not see Baba, ṣé bàbá ò wá ní dá Karimo mọ̀ pé ó wà nílé?
Tí Karimo àti tí bàbá bá rí
Kàkà Baba will not recognize her face inside the house that night.
So báwo náà ṣe fẹ́, okay, how will you know, báwo náà ṣe fẹ́ rí, báwo náà ṣe fẹ́ differentiate Karimo as a family member?
Àbí bàbá parọ́ But ó recognize àwọn àyàn.
Tó sọ pé tó sọ pé 100 people.
Ṣé bàbá ti rí àyàn?
So bàbá recognize gbogbo 100 people tó wà nílé yẹn.
That means nǹkan tí wọ́n Spicy G, see, what you are trying to say now is that Baba rí Karimo wọn.
Okay, so that bàbá dá gbogbo 100 people tó wá tí màtí bàbá sọ pé 100.
So Apapa, you sef, you believe say Baba dey lie about that statement? Say Karimo dey inside the house. Baba just decide not to tell us say Karimo dey inside the house. Baba did not recognize Karimo voice in the house. Baba did not see Karimo in the house that day. Is that what you people did not even trust that Baba statement? Abi? Hey, ah, ọmọ, èmi o, I believe Baba did not see Karimo that night. Nothing like Karimo in that house that night. Me, I believe Baba's statement 100. If you did not, Baba no lie, Apapa. If Baba no lie, that means you people are not being real. But I don't even want to argue with you, Apapa. Let me not argue with you. So Karimo dey inside that house that day, and Baba decided to cover that up. It was a lie. Baba never, Karimo is not in that house. You think Karimo will be in that house? She will not have physical conversation. Kò ní lọ bá bàbá. Kò ní fẹ́ lọ ṣe kàrámọ̀. You people should stop. Tá a bá ń jà, ẹ jẹ́ ká mọ̀ pé à ń jà. If we dey fight, let's be fighting. When it's come to the òótọ́, let's not use because à ń jà ká wá bo òótọ́ mọ́lẹ̀. No. Baba no see Karimo. You know Karimo na need you. If you are saying Baba, if you people did not believe what Baba said, that means Baba lied. And me, I believe Baba did not lie. Baba never see Karimo. Karimo was not in that house that night. Tẹ́yìn bá ṣe believe pé Baba wà nínú ilé yẹn, ẹ máa believe. That means you people did not even trust Baba word. Karimo wà nílé and they will say give phone to Baba 10 hours, give phone to Baba, and Karimo will be on call. But why did you not believe when Karimo apologized to Baba? Apapa, wait.
Aduke, listen to yourself now.
Apapa, wait, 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 wait.
Aduke, listen to yourself.
When Karimo comes to Comfy platform, you yourself listen to yourself. When Karimo comes to Comfy platform to come and confess that it is not, I did not talk to Baba on phone. You people believe that, right? Pé kó bàbá bá sọ̀rọ̀, àbí?
Karimo, first time, wait, first.
Baba bá sọ̀rọ̀. And Baba never see him in the, Baba never see her in the house.
This record you dey play now, Karimo say he beg Baba, he stay for call for hours. Baba come out, Baba say he no know this person wey even be Karimo, never see am for eye. Even the same Karimo don talk and say Mohbad, he never even see Mohbad for eye. Talk less of him say he even know Baba. You yourself very reason now. Mohbad and
Na you know, na you no understand wetin you dey talk.
They never cross their way. Mohbad and Karimo.
Hello, Apapa, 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 Apapa. Na you no understand question, so make you shut up and listen. My question to you, Apapa, is Karimo in that house on the 12th?
Karimo fit dey the house. Karimo is
No say Karimo fit dey the house.
No, Karimo dey the house.
No say
Go, go, go. He dey the house. Go, go. If Karimo can say he's not in the house, come out with the document he travel.
Anyways. Then that means Baba lied. For me, Baba
Baba may not see Karimo because Baba no wait now.
lied. If Karimo should dey that house and Baba lie, Baba decide to cover Baba decide to cover Karimo up.
You go let person explain to you now.
It is on you, Apapa. It is on you to push that man.
Wait, Karimo, wait, whether you don't talk to Karimo now.
That man. Karimo dey inside house, Baba no see am.
Aduke, Aduke, see.
Ọ̀gá ẹ̀ bọ́lẹ̀ jà ní. Ẹyẹ parọ́ mọ́ bàbá yìí mọ́ Àpapà.
Baba say
Lẹ ṣe báwo lẹ ṣe ní Apapa, please wait.
Aduke, wait now. Wait, Aduke.
Apapa, please wait. What about the 100 people Baba mentioned and it is part of, so Baba must recognize all the 100 people in the house.
Apapa.
Abi? Eh?
Okay, how about the call?
Ayan and the other people.
Baba said I was not in the call with her.
Ayan and the other people.
Okay.
Eh?
How about the call? How about the call?
This girl has lied to us too much for even she lied too much for us
What about the call? Did you believe the call? Did you believe the call?
Karimo lie. Karimo even came out to debunk that lie. Say not be Baba in speaking.
Okay, Apapa, oh, Apapa, Apapa, me, I want to believe now. Let me take your word for you.
You believe say Karimo is in that house.
Karimo
Me, I believe wípé, me, I want to believe 100% wípé if Karimo is in that house, then Baba lied. Baba
Baba, wait now, I know you too dey based on one side. You listen, listen, listen.
Oh yeah, let's
You are basing on one angle now. Listen, check the both sides.
You too, you are basing on one
I'm not basing on one angle. Karimo is in the house. I will tell you why I say Karimo is in the house.
Karimo go be in that house and Baba, she will not, and she will be on call for 5 hours.
No, no, what please, can I Can I ask a question?
Karimo dey the house.
And what makes you think Karimo is not in the house?
And Baba see Karimo, Baba decide to, Baba decide to lie.
What makes you think? You know, you not answer question to me. And Papa, wait.
Baba decide to cover up.
What made you think?
Why go cover
What made you think? What made you think? Since you
If Baba did not cover Karimo, why Baba not
If Karimo cannot, if Baba cannot cover who?
Then Baba, if that means Baba lied about Karimo.
Who they want cover?
Since okay, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù now.
Why would he cover Karimo? Yeah, tell me now. Why go cover Karimo?
Okay, what do you think?
Because he saw Karimo in the house and he still deny it like he not saw Karimo in
What made you think? What made you think? What made you think Karimo is not in the house? Is it the passport she showed you, Nigerian passport, that made you convinced?
It's even before she showed her passport.
So, oh yeah, give okay, before.
Even Karimo cannot be in the house and she will be on call for good 10 hours. Stop lying. Ẹ kàn fẹ́ fa bàbá tí wọ́n lélẹ̀.
Even before.
Me, I believe Karimo was not Me, it is about Baba and Karimo.
Ẹni sùúrù náà, ẹ ti sọ ìkẹ́ sọ̀rọ̀ bàbá, this is not about bàbá. Ẹ answer question Okay, how?
Ẹ̀yin náà dáhùn question mi.
No, èmi ti dáhùn question, mo sọ pé 100 people, 100 people wà níbẹ̀. Ah, Baba don't know Karimo before Mohbad tó kú. So he met 100 people and then they tún sọ pé Ayan, ó meet nígbà bàbá rí Ayan, wọ́n mọ Ayan now, wọ́n mọ gbogbo àwọn dàdí, àwọn celebrity tán ti rí lórí Instagram. What about Karimo that is just a neutral person tán rí rí kọ́? Báwo ló ṣe yẹn ṣe jẹ́? Báwo lẹ́yìn náà dẹ̀ ṣe mọ̀ pé Karimo is not in the house?
Karimo ò rí bàbá bí.
Ẹ ti fún mi láǹfà yẹn.
Karimo ò rí bàbá nù.
Báwo lẹ ṣe mọ̀ pé Karimo ò sínú lẹ̀? Ẹ fún mi ní story pé Karimo ò sínú ilé yẹn.
It is your own opinion. My own opinion is If Karimo should be in that Baba see Karimo and Baba decide to lie about Karimo and cover Karimo.
It's not opinion. Kì í sọ̀rọ̀. Ó máa ní nǹkan kan tẹ́ rí.
Take your own opinion.
So 100 people.
Let me to stay with my own opinion. 100 people, Karimo will be in the house and she go still be on call. 10 hours on call. Ẹ bá mi, mo fẹ́ bá bàbá sọ̀rọ̀, mo fẹ́ bá bàbá sọ̀rọ̀. She will be in the house and she will be on a call for 10 hours.
Ẹ lè, but irọ́ tó wá pamọ́ bàbá pé I told you, irọ́ tó wá pamọ́ bàbá yẹn, irọ́ tó pamọ́ bàbá yẹn kọ́, irọ́ tó wá pamọ́ bàbá yẹn.
But when Baba when Karimo came to come and apologize to Baba, you people believe that. Irọ́ wo ló pamọ́ bàbá?
Eh?
That mo ní kó gbé fóònù fún bàbá, wọn ò gbé fóònù fún bàbá.
So kò parọ́ mọ́ bàbá. Ẹ wo dẹ̀ sẹ́yìn.
Ipò òun ní kó gbé fóònù fún bàbá,
Kí ni reason tó ṣe parọ́ yẹn? Kí ni reason? Kí lẹ rò pé reason tó ṣe parọ́ yẹn?
That makes it prove that Baba Karimo is not in
So ẹ ń sọ fún mi, ṣé ẹ jẹ́ kí ẹ let me take you back. Ẹ ní sùúrù.
Karimo was not in the house.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, mo wà bí ṣe mo fẹ́ sáré sọ nǹkan kan. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan tí you know Karimo lied again on the day that she said that but he was on call ní kóun pe bàbá for 10. So Karimo wants to tell me that voice note Ìyá Túndé tóun send sí ló jẹ́ kóun ṣẹ̀ wá mọ̀ pé irọ́ ni wọ́n pa. Àbí voice note Ìyá Túndé ni Karimo ṣe wá find out.
Kò bá bàbá sọ̀rọ̀ náà, she never talk to bàbá, kò gbóhùn bàbá.
No, ẹni
So how come since she did not hear Baba's voice, that can be lie. Wọ́n parọ́ fún wípé bàbá wà lórí fóònù, meanwhile bàbá ò sí lórí fóònù pẹ̀lú ẹ̀, wọ́n parọ́ ni. Are you saying
Voice note, ṣé mo ṣe ti gbọ́ voice note Ìyá Túndé yẹn? Ṣe ti gbọ́ voice note Ìyá Túndé tó ti wá
Mi ò tẹ̀ ní interest nínú voice note Ìyá Túndé.
Then Karimo lied.
Bàbá ò lè ever gí Karimo nínú ilé yẹn kí bàbá máa, ẹ stop now.
Aduke, Aduke.
That means Baba see Karimo and Baba decide to lie that she
Before you go dey carry the go all those side so.
Because me, I believe Baba what that Baba never see Karimo was not in that house that night.
Baba Baba Aduke, Baba never tell you say he dey with the Karimo for call for phone.
Who tell you say Baba dey on call with Karimo? Baba never said that.
Baba don ever tell you, don hear Baba don talk say he dey with Karimo for phone, but you dey believe, you dey take one side.
Question tí wọ́n sọ, question tí wọ́n sọ, Ọ̀gá, bọ́lẹ̀, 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 bọ́lẹ̀ jàre, bọ́lẹ̀ lọ́ máa push nǹkan tó fẹ́ push lọ́dọ̀ tiẹ̀.
Why will you believe somebody that is outside? You dey believe another person e dey close to the case.
Baba is never on call with Karimo. Baba is never on call with Karimo. Ìjọ tí wọ́n ní tí bàbá tí Karimo fẹ́ bá bàbá sọ̀rọ̀, they never give Baba that call. Baba lie, oh, Karimo lied about talking to Baba. Karimo lied. Ó parọ́ mọ́ bàbá ni pé òun bá bàbá sọ̀rọ̀, meanwhile kò bá bàbá sọ̀rọ̀. I be mugun, I be mugun, go and drag me. In fact, go and ṣépè for me, go ahead and ṣépè for me. Because you just want to subject Baba to another bully. You want to tell me ní pé Karimo is in that house and Baba never come across Karimo's face. Me, I believe Baba. I believe Baba. Go and ask Baba again. Ṣé make I call Baba? I be mumu. In fact, call me, ṣépè for my mama, ṣépè for my papa.
Apapa, I dare you to go and ṣépè for my mama, ṣépè for my papa, ṣépè for everybody, ṣépè for all my generation. Go ahead. I give you the authority to go ahead. Àbí ká tún tún bàbá pé ká bèèrè lọ́wọ́ bàbá. Bàbá said he never see Karimo's face anywhere. Bàbá ò rí Karimo rí inú ilé. That means Karimo is like, ẹ fẹ́ ṣe fẹ́ máa sọ fún mi pé bàbá me, I believe bàbá that bàbá never see, kò sí Karimo nínú ilé yẹn. Bàbá ò rí Karimo lálẹ́ ọjọ́ tí bàbá débẹ̀. That night that bàbá went there tó bá ọmọ ẹ̀. I'm talking about that night that bàbá went there, that met that Mohbad was lying on the floor. That night, I believe what bàbá say. Pé kò sí bàbá kò sí Karimo nínú ilé yẹn. Kí lẹ̀ ń sọ yìí? Ẹ mọ̀ pé tẹ bá ń sọ kínní, àwọn míì máa ní opinion tẹ́ ń sọ yìí ṣá. Then okay, baba cover up fún Karimo, is that what you're saying? Tí bá wà bias, kí n wà ìbò bias, that is my own belief and I will stick to my belief 100% because I believe what baba say pé mi ì tẹ́ rójú Karimo rí. Karimo ò bá mi sọ̀rọ̀ rí, mi rí Karimo rí, mi mọ̀ Karimo rí. I believe Baba 100. If you never believe Baba, go ahead. Karimo lè wá wà nílé on the 14 o, on the 15, on the 13 o, on the 15 o. But lálẹ́ ọjọ́ tí bàbá lọ sínú ilé yẹn, kò sí Karimo nínú ilé yẹn lálẹ́ ọjọ́ yẹn. Àfi tẹ bá fẹ́ subject bàbá sí bully, tẹ bá dẹ̀ subject bàbá yẹn sí bully, we will push the narrative out there. How can you say bàbá Karimo sí bàbá? How can you say tí Karimo bá wà nílé yẹn, bàbá will see Karimo? That Karimo tẹ́ ẹ pé ara ẹ̀ ò balẹ̀, ó fẹ́ wà everywhere, ó fẹ́ rí gbogbo everywhere. Ẹ ká ìnà. See you, welcome. Papa, go and drag me, eh? Go ahead and drag me. Let's put the narrative out there. Oya, jẹ́ ká push ẹ̀ síta. See you, welcome. So Karimo will be in that house. How many is that house sef? No be two, one story from down to upstairs. Now, no be only one upstairs. E reach two upstairs. So don't forget Baba said mo gba ẹ̀yìn wọlé o. Ọlọ́run fún bàbá ní ìṣípayá yẹn lọ́jọ́ yẹn. For Baba to see that duvet, Baba enter some places, Baba gba kitchen wọlé. And the only ah, ẹ káì now. So you are telling me now that Karimo hide in that house and be on revolution. Ṣé ẹ rí tá bá ń jà ìyẹn, mo mọ̀ pé Kàrí, èmi ò sọ pé Karimo fuck up o, Karimo obstruct justice o, but when it come to reality, ìjọ wo ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ kan jọ́ kan tí wọ́n parọ́ mọ́ Sexy Me ni. Gbogbo àyè máa ti Sexy Me ṣáà kí n sọ̀rọ̀ àdéjà, but mo mọ̀ pé irọ́ ni wọ́n pa mọ́ Sexy Me níbi ibẹ̀ yẹn. Even without Sexy Me, I forget the fact that we are fighting. Without Sexy Me there, mo ti takú àní no be Sexy Me do this. Forget because we dey fight. That one no be say make I dey lie on top am. Ẹ jẹ́ ká gbàgbé pé a ní afẹ́ Karimo fucked up big time. For anybody to believe Karimo was in that house that night, that night wey Baba go there, see him pikin for under the stairs. Ah, no, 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 no. Ẹ má gbé náà, ẹ don't push it. Ẹ̀yin lè sọ pé Karimo wà nílé, but èmi o, Karimo was not in that house with the way with Baba analysis. Ẹ jẹ́ ká pe bàbá gan, ká confirm pé bàbá ṣé rí ẹ tẹ rójú Karimo nílé yẹn. Tí bàbá bá rí Karimo nílé yẹn náà, bàbá wo, ah ah, ṣé bẹ́ẹ̀ náà lọ́pọlọ bàbá yẹn wá kú mọ́ ni? Ẹ má, bàbá yẹn ń ṣe ọlọ́pọlọ kúkú náà. Bàbá is more ẹ̀mí, àbí báwo náà ṣe ń sọ? The God that enter is go into Baba and say, "Baba, enter from the kitchen." And Baba, the spirit that I carry now. Èmi ò mọ wáyé o, èmi believe nínú nǹkan tí bàbá sọ. Tẹ́yìn ò bá believe nínú nǹkan tí bàbá sọ, ẹ má believe. For me, I believe in what Baba say. You are
Turn your camera like this.
Somebody will be in the same room, in the same building, the same roof, and she will be on call. Ẹ gbé phone fún bàbá, ẹ gbé phone fún bàbá. And even the voice note of Iyatunde expose it that truly Karimo was on call. In that voice note of Iyatunde, that woman says Karimo was on call, but wọn ò gbé phone fún bàbá kankan.
Kò bá bàbá kankan sọ̀rọ̀, which means Karimo was on call that day. How can I be in the same room and I will still be saying they should give phone to the person that is in the same building with me? Anyways, you people should, Akpapa, go ahead with your own narrative. Go, go, go and be pushing that narrative out there. Go ahead. No be now wey be say dem wan leash Baba. Dem dey find something to leash Baba. This time Dem dey find something to sha spoil that Baba name, to put Baba in the act of say Baba.
Turn your camera around.
No be now wey be say they are finding the way to, báwo ló ṣe máa sọ, to rope Baba in the case of justice for Mohbad. No be now you go bring that narrative come. Me, I no go gree. No be now you go bring that narrative come. Because this time around, they are finding a little small bit by they want to go for Baba in that kini yìí. Bàbá ò sínú ilé nígbà tí Mohbad kú gan, gbogbo wọn sọ pé ó wà nílé nígbà tí ó mọ nǹkan tó pọ̀ mẹ́pọ̀ kẹtí wọn lọ máa push narrative yìí pé Bàbá Karimo was in that house. Bàbá ò ever mention ní pé Karimo wà nílé, so I will believe Baba.
Hello?
Yeah, can you hear me now?
I'm looking for.
It's going back and forth. It's like you're far away from the
No, it is your phone. Anybody else can hear me. There are over 3,000 people watching. Maybe you should go out.
Okay, can you do something so I can know where to start?
In everything that we are saying, sha, we all should sha know that we all are not thinking the same way. Bí gbogbo wa ṣe máa ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ mi ṣe máa ronú, bẹ́ẹ̀ kọ́ làwọn ẹlòmíín náà ṣe máa ronú. Bẹ́ẹ̀ kọ́ òun làwọn ẹlòmíín náà ṣe máa ronú. If you dey ronú lọ síwájú, believe pé àwọn ẹlòmíín náà máa tún ronú lọ sẹ́yìn. So me, I believe Karimo was not in that house on the 12th. On the 12th, on the 11th, on the 12th, Karimo was not in the house. But Karimo might be in that house on the 13th, 14th, 15th, 16th, agreed. But 12, 11.
Just start. Just start.
And it is not that pé bóyá mo like me like Karimo kò kàn. But Karimo is not in that house with Baba analysis. Àyàfi tí bàbá bá decide láti yí ojú Karimo. But what will Baba gain if he come across Karimo face in that house, or he even have a one-on-one discussion with Karimo in that house? Baba will not get anything by covering Karimo. Baba will never cover Karimo up. Kò ní nǹkan kan tó fẹ́ gain nínú kó. If Baba should mistakenly come across Karimo face, and Baba has nothing to hide about saying Karimo wà bẹ́ẹ̀. In fact, ó máa easy fún bàbá kan láti sọ pé, "Ah, mo bá lady yìí inú ilé." Baba will say it. I know the Baba. Kò ní sọ̀rọ̀ pé mò ń gbé anybody mọ́ra ń bí báyìí. The Baba wey me I know, he go talk am say, "I meet you, I meet Karimo for that house. Mo bá ẹ nínú ilé mi. Ẹjọ́ wà lára àwọn ẹni tẹ́jọ́ pa Mohbad ni." Baba will say it. Baba máa sọ pé mo ti rójú ẹ̀ rè. Ah, ẹ wo, anyways, tẹ bá sọ wípé bàbá ò dáwọn 100 people mọ nǹkan tẹ fẹ́ fi dúró nìyẹn. Ok, mo ti gbọ́ yín.
Just be talking. We can hear you. Just continue talking.
So you can hear me, right? Okay, I'll just
Ládùúgbò èébú tí Kàrímọ́ ti bú bàbá, ládùúgbò subject bully tí Kàrímọ́ ti subject bàbá yẹn sí bully, ó ti ṣépè fún bàbá yẹn, ó ti kò sọ́wọ́ òṣì tí ó ti sọ sí bàbá yẹn tán. And you think Baba will mistakenly see her face in that house and Baba will not say it? Bàbá máa ti sọ fún everybody tipẹ́tipẹ́, máa ti cast ẹ̀ tipẹ́tipẹ́. Bàbá máa ṣe mistake rojú
Ẹ jọ, nǹkan mi mo fẹ́ sọ, ṣé mọ ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ lánàá? Mi ò sọ̀rọ̀ tẹ passport kìíní mọ́. Ẹ mọ ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ nípa cook lánàá? Ṣé ẹnu Kàrímọ́ lẹ ṣe gbọ́ for the first time nípa cook yẹn?
Cook wo? Èwo ni?
Ṣé àkó ń sọ̀rọ̀ cook bóyá ṣé mọ̀ pé Kàrímọ́ sọ pé ó play record kan lánàá nípa cook?
Ṣé ẹni tó máa ń dáná fún nínú ilé wọn? Ẹni tó máa ń dáná fún wọn?
Nílé Mohbad, ní pé nítorí pé.
Ẹ a ti gbọ́rọ̀ wípé wọ́n lẹ́ni tó máa ń dáná fún wọn rí náà.
Ẹ níbo lẹ ti kọ́kọ́ gbọ́? Ní àpé bàbá ló kọ́kọ́ sọ̀rọ̀ yẹn ní pé ó máa ń fi oògùn sínú oúnjẹ Mohbad ní bàbá ni ó ṣe gba cook. So kí ni Kàrímọ́ wá ń play ẹ̀ fún wa bíi pé first time tá a ṣe ń gbọ́ cook yẹn nìyẹn?
Ó rí bọ́sùmá bẹ́ẹ̀ ni. Ah, ẹ dẹ̀ mọ̀ téèyàn bá interject, wọ́n máa bùyàn sóní. Ó rí bọ́sùmá bẹ́ẹ̀ ni, ó ti lọ́ play àwọn voice.
See, it's so sad. Like, it's a sad situation. And first of all, before I start something, before I say
Kí ni Bossman ń worship? Kí ló ń worship ẹ̀ fún?
I will say
Kí ni reason tó ṣe ń worship girl yẹn ní pé kó má bínú, kó má, ẹ jọ̀ọ́, ẹ má bínú? Kí ni mí ní ìrádaràda yẹn gan?
Ta ló sọ fún yín pé kó má bínú?
No. No.
Ó ní kó má bínú lánàá.
Bossman. Bossman. Bossman tó ń ṣe bí arìndè fún nítorí ọ̀rọ̀ pé so that ó lè gbé passport ẹ̀ jáde.
Ẹnìkan sọ À, ó yẹ kó ṣe bẹ́ẹ̀ o.
But ṣé mọ̀ pé ṣé Mọ̀ pé Karimo sọ fún wa wípé American passport òun náà lù.
Ṣé kò yẹ kó ṣe bẹ́ẹ̀?
Màá bá yín wá record yẹn, màá send it. So àná ṣé mo kó sorry, he said that ṣé wọ́n lè wá, ṣé passport America wọ́n lè parọ́ sórí ẹ̀ nínú life ẹ̀ lánàá? Ó ní nǹkan tó fi contradict rẹ̀. Ó fẹ́ ó gbé passport ẹ̀ jáde. Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ gbọ́ bí ìgbà yìí. Ó gbé passport
Contradict ara ẹ̀ dáadáa.
Ó gbé passport ẹ̀ jáde. Nígbà tó gbé passport America ẹ̀ jáde, ó show data page ẹ̀, right? Ẹ rí data page American passport. Nígbà tó wá ń show each page ẹ̀, ó ń close camera, aṣọ yìí each page ẹ̀ mọ̀ bí tó ń jump sí. Nígbà tó fẹ́ wá show yín ní ó wá sọ pé, "Ah, oh sorry," kí ẹ wọ́n so life yẹn ló ṣe find out pé kì í ṣe American passport òun náà lù. Àná yẹn ló ṣe find out pé, ah, oh, Nàìjíríà, ẹ jẹ́ kí n lọ wá Nigerian passport òun jáde. Nígbà tó wá wá Nigerian passport ẹ̀ jáde, she brought out a kò fi data page passport yẹn. She go straight to that place straight away, ló fi yan, ló fi passport ibi tó ń lù lórí Nigerian passport. Ṣé ẹ get ibi tí mo sọ? Ṣé ẹ understand nǹkan tí mo sọ? Ìgbà tó ń fi Nigerian, mo ní record yẹn o. Ìgbà tó ń fi Nigerian passport yẹn o, ó ń fi American passport yẹn hàn yín, tó ń fi everybody hàn yàn, ẹ rí data page passport yẹn. Ìgbà tó wá ń show each page, ó ń close camera, ó ń fi hàn yín, ó ń close camera, ó ń fi hàn yín. Ìgbà tó fẹ́ wá fi Nigerian passport yẹn hàn yín, kò show data page passport yẹn. Ó kàn go straight to ibi tó ń lù on the 14th, and that on the 14th looks like it was just, it looks like 114/2023.
Spicy this. You are smarter than all these things now. Kai, stop.
No, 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 Karimo
Anyways, that's your point. You have a belief, but
No, but ṣé mọ̀ pé she did not show you a passport to show Yeah, that video.
I think I have that video.
Did she? Ẹ jọ̀ọ́, ẹ wo video, ẹ jọ̀ọ́, ẹ wo video yẹn. Ẹ start, ẹ jọ̀ọ́, ẹ má lọ jù. Ẹ lọ start from ibi tó ti bẹ̀rẹ̀ sí máa show American passport page. Ẹ jọ̀ọ́, ẹ wo bẹ̀yẹn.
Ibi tó ti ṣọ́, ibi tó ti gbé amẹ́ ṣé ẹ expect Karimo kó ṣòfò ibi tí picture ẹ wà?
Ẹ bẹ̀rẹ̀. No, kì í ṣe no.
Ẹ̀yin lè ṣọ ẹ lè gbé international passport síta, ẹ ṣó full page ẹ.
But I read American passport page and I have it. Mo rí passport page, American page. Ibi tó fi hàn wá. We saw it. She did not just show
Fọ́tò ẹnìkan gan ló ṣòkò ṣó orúkọ ẹ̀. Fọ́tò ẹnìkan ló ṣòkò ṣó orúkọ ẹ̀. Tó bá jẹ́ passport picture ló ṣó nǹkan tí ò kì í ṣe data. Ṣé ah, ó
Ẹ lè fi fídíò yẹn, ẹ lè fi fídíò yẹn kẹ́ báwọn èèyàn wí. Just ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ láti ibi tí o ti bẹ̀rẹ̀ sí máa show American passport.
Lọ́dọ̀ ẹ máa rí screenshot ẹ̀ náà. You people with, ẹ jẹ́ ń wo bí bẹ́ẹ̀ mo ní screenshot ẹ̀. Ó dà pé ó yẹ kẹ́ lọ zoom picture yẹn dáadáa. Ẹ tún ní 114 ni. Ẹ máa waste time yín lórí ibi tó ẹ jẹ́ lọ gbé jáde. Mo ti fẹ́ wá wá báyìí. Ibi tí bọ́sùmá ti gbé sójú screen. Èmi gangan screenshot ẹ̀ bọ̀, má jẹ́ ń lo tèmi gangan. Jẹ́ ń lọ lo títí lọ wo torí page ẹlòmíì. Ah, ọmọ máa mo ṣe fine. Ah ah, five.
Ẹ má bẹ sọ tí Karimo fẹ́ jẹ́ ká fàyọ nínú gbogbo nǹkan argument àná ni wípé she was not in the house, right?
On the 12, on the 12, on the 12, on the 12 ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀ o. Níjọ́ tí Mohbad kú gangan, on the 12. Ibi tó ṣẹláàrí, ó yẹ ká lọ drag àwọn ẹni tí irú Fọláṣadé yẹn ń lọ yẹ ká lọ drag kó fún wa ní proof pé Kàrímọ́ wà nílé níjọ́ yẹn gangan gan. Ẹ mọ̀ pé Fọláṣadé sọ pé níjọ́ yẹn gangan gan, èmi àti Kàrímọ́ jà, Kàrímọ́ tó ń bá gbogbo èèyàn dánú lé ní bàbá àhà. Èmi ò sọ pé Kàrímọ́ sínú ilé o. So I think if you people said she is in the house on the 13th, on the 14th, on the 15th, I will agree with you people. But you see that on the 11 and 12, ẹ má believe anything kíkà mo bá sọ about that day na hearsay. Ajé hearsay ló ń sọ. Ó gbọ́ ni, kò ṣojú ẹ̀. Ọ̀tẹ́ bá sọ pé ó ṣojú ẹ̀. Ṣé ẹ mọ̀ pé torí ẹ̀ mò ń wá Supreme gan. Nítorí ẹ̀ mo fẹ́ jẹ́ kí Supreme kọ́ mọ̀ kọ́ wọn jí. Káná ti jí ni máa bèèrè lọ́wọ́ Supreme. Supreme, ẹ bá wa kí Fọláṣadé fún wa ní proof and evidence.
Because ohun Karimo ti jáde báyìí ń sìn, ó ti wá prove ẹ̀ fún wa pé òun ò sínú ilé lọ́jọ́ yẹn.
Fọláṣadé kan gidi kí má parọ́ fún ẹ ṣe rí pé mò ń tẹnu mọ́ fún yín. Fọláṣadé ò lè fún anybody anything. I'm telling you the truth. Ẹ kàn wò ẹ bá drag ẹ látẹ̀lé lọ́la. Kò lè fún yín nǹkan.
Ẹ bọ̀ yìí Sí, ó lè bọ́ sórí live ẹ̀ náà. So kí wàá la wá ń believe ẹ̀ fún? Kí la wá ń believe Fọláṣadé fún? Tí Fọláṣadé bá ní níjọ́ tí Mohbad kú gangan gangan àwọn jà, that means pé Fọláṣadé wà lára àwọn 15 people in the house nígbà tí Mohbad kú ni. Wáyé tán ṣe porúkọ, wáyé tí police ò ṣe porúkọ Fọláṣadé tó bá jẹ́jọ́ tí Mohbad kú gangan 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 tí Fọláṣadé sọ àbí lọ́dọ̀ wáyé táwọn police ò ṣe mention.
D, thank you very much for Mr. D, ṣe ní nǹkan tí Mr. D sọ. Ó sọ̀rọ̀ ẹ̀jẹ̀ yẹn lánàá, ó sọ pé kò kí ń ṣe kóun rẹ́jẹ̀ bò òun rẹ́jẹ̀ tí wọ́n ti for just stain of blood.
That's possible, Mr. D. Mr. D, ó wọnú ilé yẹn lọ́n the 14 now. She was in the house on the 14. Duvet ni now. Tó bá fọ duvet, ṣé ó máa sáré gbẹ láàrin 9 hours ni? Irú ṣé òun Arab country ló mú Nàìjíríà ni? They might wash the duvet and kán ka wọlé, kán máa tí arrange ẹ̀ kó nílẹ̀. That is possible. Ó rẹ́jẹ̀, ó raṣọ, ó lè rí duvet ẹ̀jẹ̀. That's true. That one is possible because she might be on the inside that house on the 13 and on the 14. Èmi ò bá yín jiyàn on the 13 and on the 14 o. Ìyẹn ò bá èmi. Ìjọ tó bá mi gangan ní ìjọ the so called day that tó ń gbẹ̀mí láẹnu Promise Lérí Olúwa ọmọ Alọ́ba. That 11 and 12, that is my own problem with that is where me I'm fighting for. You see that 13, 14, 15, yes. Tẹ́ bá ní Kàrímọ́ wà nílé, yes, 100% I agreed. But 11th, Monday and Tuesday, Monday and Tuesday, Monday and Tuesday, Monday and Tuesday. And you people should not forget that interview with Bridget, Karimo with Bridget. Don't forget that she was saying in that interview pé I was on a revolution call with them. I was telling them to give the phone to Baba. I did never give. She is actually narrating a past story.
Nigeria is Nigeria. That is tó wà lẹ́yìn ilé wọn. But she was no, Bridget, tí Bridget yẹn ni mò ń sọ o.
Ẹ Kàrímọ́ wà Nàìjíríà gbà tó bá Bridget sọ̀rọ̀ yẹn. Kàrímọ́ wà Nàìjíríà nígbà tó bá Bridget sọ̀rọ̀. Ṣé sọ pé òun sí Nàìjíríà ní pé òun wà ní Italy àbí ó wà ní Paris? Ibi tó bá tẹ̀ wí ni kó wà lọ. But nínú interview màá dẹ̀ lọ, màá make sure pé mo wá fídíò Bridget, mo save ẹ̀ síbi kan bá mi. Nínú interview Bridget yẹn, Karimo is analysing a past sentence, like ó ń sọ nǹkan tó ti ṣẹlẹ̀. Mo sọ fún wọn o, mo ní it is not as if wípé when she was on call tó fẹ́ bá wọn sọ̀rọ̀ pé kó má bẹ̀rẹ̀ yẹn, it is not as if that was when she is doing that life. She is narrating a past ṣé bí there is difference in past sentence and the present sentence.
Ibi tí ìyá Wùmí ti sọ̀rọ̀ yẹn, ó wà ẹ ní láti wá record yẹn jáde. Ẹ jọ, ó wà lẹ ẹkọ tẹ Bridget Karimo bóyá lórí YouTube. Ẹ jọ, ẹ wá.
Bridget tí wàá sọ pé mo ti wá páńkọ́ Bridget tàbí mo ti wá pa, mo ti ń wá látàárọ̀. Èmi expect káwọn tó máa bá Fọláṣadé sọ̀rọ̀ kán ti lọ bá Fọláṣadé sọ̀rọ̀ báyìí. Kán ti lọ bá Fọláṣadé sọ̀rọ̀ báyìí. Mo ń expect, but mi ì tí ì rí wọn. They should have gone and called Fọláṣadé. In fact, this time around, I am expecting people to be calling Fọláṣadé out. Fọláṣadé láti wá sọ fún wa níjọ́ tí Mohbad kú gangan gangan yẹn. Kó fún wa ní proof, kó fún wa ní evidence. Àwọn obìnrin kéèyàn máa believe Fọláṣadé àti Goodheart. Òpònú èèyàn nìkan ló máa believe àwọn méjèèjì. I'm sorry o. I'm sorry to say, wàláì, ah, ó le gan. Jẹ́ lọ wo ọ̀dọ̀ Àjíkẹ́ Àdé. Ó le gan o. Ó le gan láti believe Fọláṣadé àti Goodheart. Ah, mo forsake.
Bó ṣe lè náà láti believe mi ò, ó ṣe lè náà láti believe Karimo nìyẹn. Karimo lies a lot àti he knows how to play that game very well.
Ẹ Normal na.
No, ẹ wo bó ṣe play ẹ wo bó ṣe play Ẹ wo bó ṣe play game cook lánàá bíi pé àgbọ̀rí láyé wa.
Èwo ni anything?
Kí ni mí ní cook tó ṣé mi ò gbọ́ rí ni? Ṣé gbogbo wa ò gbọ́ cook rí?
Ẹ copy link ìjọ tó wá sí ọ̀dọ̀, tó wá sọ́dọ̀ Comfy lélẹ̀. Àwọn ọmọ a ti ṣe nǹkan gan lórí justice for Mohbad ìjọ ẹ pé gbogbo àwọn evidence gan àrímọ́. Àwọn rádaràda la kàn ń rí. Ah, Comfy. Àwọn rádaràda la kàn ń rí. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ n sáré fi kinní yìí hàn yín kí tó lọ wá Bridget. Tí bá Bridget yẹn ti bá o lè wá di ọ̀la mẹ́wàá. Ṣé mi post Bridget ni? Ó yẹ kí mi náà post Bridget náà. Host, and you believe Karimo? Yes, I believe Karimo is not in Nigeria. With Baba Mohbad, this thing. I believe Karimo is not in Nigeria. Yes. So Karimo àti Fọláṣadé máa jà lálẹ́ ọjọ́ yẹn. Ẹ wo, Baba cannot be everywhere, but I believe I said Karimo is not in Nigeria on the 11 and 12. Okay, agreed. Karimo is in Nigeria, but Karimo is not in that house on the 11 and on the 12. Ìyẹn tún kọ́. Ẹ lọ mú evidence yín wá. Ẹ lọ mú wá. Laugh, laugh, flawless èèyàn Mohbad, laugh very well, please. Says me, on the 11 and 12, Karimo was not inside that house. Níjọ́ tí wọ́n sin Mohbad sábẹ́ staircase, Karimo sínú ilé yẹn, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó yá, ẹ pé bàbá ìbéèrè, bàbá, ṣé tòótọ́ ẹ̀ tí ẹ̀ wá rí ojú Karimo nínú ilé yẹn lálẹ́ ọjọ́ yẹn rárá ni? Ẹ pé bàbá kẹ́ béèrè lọ́wọ́ wọn.
Ẹ ṣé mo pé Karimo ń sọ nínú nǹkan tó play sí?
Ẹ go ahead, mo ń gbọ́ yín. Hello. Karimo tún left ẹ, àwọn tó wà nílé ò rí Karimo gbé jáde, wọn ò rí expose ni. Kí wọ́n prove ẹ pé Karimo wà nílé yẹn. Karimo wà nílé láti jọjọ́ ẹ̀dẹ̀ tí ì rí nǹkan kan. Ah, bẹ́ẹ̀ náà ni Karimo wá dá sí Wùmí tó ni, àbí bẹ́ẹ̀ náà ni Karimo dá sí everybody tó ni tí wọ́n ti ní cast Karimo pọ̀ wà nílé. Ẹ́ bẹ́ẹ̀ náà ni Karimo wá jẹ́ èèyàn dáadáa tí gbogbo wọn máa cover Wùmí, cover up fún ìyá Mohbad náà ò rí Karimo, Wùmí ò rí Karimo, ìyá Mohbad ò rí, òun Fọláṣadé ò rí, Davido ò rí, Darosha ò rí, Lifestyle ò rí Karimo, Spending ò rí Karimo nínú ilé yẹn, Prime Boy ò rí Ká tẹ̀ mọ̀ pé Prime Boy tẹ̀lé wọn lọ́lé, but Prime Boy tẹ̀lé wọn lọ sí show. Gbogbo wọn, kò sí anybody tó rí Karimo nínú ilé yẹn lọ́n di 12 and 11. Ẹ máa waste time ara yín lórí ọ̀rọ̀ dáadáa. Gbogbo wọn pátápátá, bàbá ò rí, kò sí lọ́ọ̀yà ò rí, anybody ò wá rí Karimo. Karimo wá di ghost ní on the 10 àbí on the 11 àti on the 12. Mi ì fẹ́ mọ game kankan àfi tẹ bá gbé evidence tó wà nílé yẹn dá. So
Sọ nínú interview ẹ̀ wípé a nurse Wùmí sọ wípé a nurse was in the house but left.
Wùmí ṣe máa Karimo.
Ṣé mo kó kúrò?
Ṣó wá ní fún Karimo lóyún ni wọ́n ti Àdúrà ò dẹ̀ rí Karimo náà.
Ẹ́
Ṣé Karimo ló sọ pé nurse?
Ṣàdúrà
Wùmí sọ pé Karimo ni.
Ṣé àdúrà bá yín sọ̀rọ̀? Ṣó bá yín sọ̀rọ̀ láti fi mú ọ̀rọ̀ kárí kẹ́ mú ọ̀rọ̀ àdúrà fẹ́ ni?
Nínú interview tó ṣe ń kọ́, nínú interview tó ṣe ń kọ́.
Àṣẹ pé ìjò àbí kí ló sọ àṣọ kíní kò.
Sọ̀rọ̀ nínú interview. Ẹ̀hún lèmi sọ fún yín, Spicy Gist. Ṣé Lifestyle máa parọ́? Spending parọ́? Driver parọ́? Nọ́ọ̀sì parọ́? Wọn rí kà, nọ́ọ̀sì ò rí Karimo, driver ò rí Karimo, Spending ò rí Karimo, Lifestyle ò rí Karimo, DJ Bami ò rí Karimo, Dàmọ́lá ò rí Karimo, Darosha ò rí Karimo, bàbá Mohbad ò rí Karimo, ìyá Mohbad ò rí Karimo, Fọláṣadé ò rí Karimo, gbogbo wọn pátápátá, kò wá sẹ́ni tó rí Karimo. Wow! Ẹ wo Spicy Gist. Ẹ wo nǹkan tí mo fẹ́ fi hàn yín náà jáde. Nǹkan tí ẹ sọ wípé ṣóńṣòṣà. Ok. So nǹkan tẹ́ pè ní 11 lélẹ́yìí o, 101 for September 2023. Ṣé nǹkan tẹ́ pè ní eléyìí lẹ pè ní one àbí? Kíní tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí lẹ pè ní one? Wàláì. Na why ta ṣe rí justice for Mohbad? Na why we no see justice for Mohbad? Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, ta ló ní show Bridget?
Did I have evidence of Karimo was not in the house? Even before Karimo show her international passport, I've always believed me. I stand on my belief and I stick to my belief. I've always said pé Karimo sí nílò anything tí Karimo bá wá sọ, ó kàn fẹ́ fi distract, ó kàn fẹ́ fi ba justice for Mohbad jẹ́ ni. Ó kàn wá parọ́ fún wa ní yẹ́sẹ̀ ní Karimo gbọ́ kò sí inú ilé lọ́ndì. Even before she, ó tún wá show, èmi believe international passport yẹn.
Why tí international passport yẹn ṣe ń da Why tí one one yẹn ṣe ń da everybody lórí international passport?
Itineraries yẹn.
Why tí ò ṣe wà?
Ó dá, ó wù yín, ó wù kó dà yín lórí.
No, ẹ̀yin náà ẹ gbé passport, ṣe ní picture passport
Ẹjọ́ tẹ bá lọ ṣe exam, bẹ́ẹ̀ ṣe máa fail exam náà lélẹ̀.
No, ṣe passport yẹn, èmi ní 14 on my pass. Ẹni sùúrù, mo ní old passport mi of 2020, 2013. I have a 14th of December, and that 14 doesn't look like Karimo 14th at all. Kò look like Karimo 14.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Ẹ bá ti lọ ṣe exam, tó bá fún yín ní báyìí, kẹsàn wípé 11 ni.
lọ́dọ̀ 1 1 ni mo máa kọ ní tó nínú exam.
All right, kò sí wàhálà. Ah, mi mọ wá ẹ máa ń pass exam mi ní ṣáá ni. Bóyá torí ẹ̀ lèmi ṣe máa ń pass exam tí mi ṣe fail yìí. Ọlọ́run, bóyá torí ẹ̀ máa ṣe ń pass gbogbo exam mi. Mi rí course náà tí mo fẹ́ ṣe ń wo ni. Ibi tí mo wà yìí, mo ti ṣe course tó tó márùn-ún. Mi ì fail rí. Ẹ máa pass ní ṣáá, wàláì tàláì sọ́mìlà lè ṣe. Gbogbo course tí mo ṣe nílùú ìgbà kan, I have never failed. Màá wá irú exam stamp yìí ni màá wá fail one méjì. Ah, mi ì bá yín jiyàn. In fact, 114 days la ní nínú September. So nísìnyí báyìí nísìnyí, nǹkan tẹ́ tún ṣe láti sọ́ọ̀tì báyìí ni pé one méjì yẹn, that means wípé we have 144 days in a month, right? Ǹjẹ́ ń gbé yín sí big screen? Ìyá ìyá wọn náà wà níwájú ẹ̀gbẹ́ kìíní yín. Ẹ rí níbi ọwọ́ yín yẹn, ẹ rí pé wọn àmì náà wà níbi iwájú ọwọ́ yín ni. Ẹ rí pé wọn àmì wà níbi iwájú ọwọ́ yín ni. Ó yá, okay, let me now ask you a question. Ṣé tòótọ́ la ní 114 days in a month, or we have 100 and àìmọye stamp? Ẹ̀yin lẹ mọ̀. Ẹ wo, ẹ máa báwo tá ṣe sọ, ẹ máa proof táyà. Ẹ ṣe kí ni? Ẹ proof táyà. So now nsìnyí, you people will say we have 114 days nínú in a month. We have 114 days. Kò ń ṣe 30 ní days parí sí.
Ẹ bá wa wo 14 lélẹ̀. Kí ló dé tí one kan ò tiẹ̀ jí? Kí ló ṣe one? Kí ló ń ṣe tí one Kàrímọ́? Ẹ bá mi wo ilé náà. Ẹ wò sílé, ẹ wò sílé. Look at it. What is wrong there? Kí ló ṣẹlẹ̀?
Spicy gist, Spicy gist. Àní stamp yẹn gan fake ni. In fact, passport yẹn gan gbogbo
Tó bá tó ti jẹ́ Nigerian passport gan-an lù fake ni. Ó jẹ́ Nigerian passport, fake ni.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Èmi believe yín, èmi ò sọ pé rárá bẹ́ẹ̀ kọ́. Èmi believe yín. Èmi believe pé fake ni, kò ń ṣe original. But mi ò nínú orí tèmi, I will never join anybody to say Karimo is in that house in 12 and 11. Ẹ jẹ́ ká close chapter bẹ́ẹ̀. Kan tó bá wu àbí.
How is only Karimo 14? How come tó jẹ́ pé 14 Karimo ó yàtọ̀? Why?
Pé méjì.
What is going on?
But this is my birthday month. Birthday month mi lélẹ́yìn. Mi ì dẹ̀ tí prepare.
Ah, ẹ ní sùúrù, ẹ̀yin náà ẹ jẹ́ àgbo. Why tí 14 lè ṣe plain? Why tí ti Karimo yẹn ṣe ń fúnyàn ní brain tó jẹ́ kí brain èèyàn máa twitch? What's going on? What is going on with this? What is going on? Tẹ́lẹ̀ tí ò lè wà Why?
Ẹ̀yin lẹ́ ń stress brain yín.
Why tẹ́lẹ̀ yìí ṣe rí báyìí? Why? Why? Why?
Ali, na you dey stress your own brain o.
It's not about stressing somebody's brain.
Oh, Ẹni
Ẹ wo bí 14 ṣe jọ 14. Ẹ wo bí yẹn ṣe jọ 14. Kí ló dé tí another one ṣe wà?
Ẹ calm down no. Ẹ calm down no, Spicy Gist. Ẹ rí wípé stamp tẹ̀ ń ṣó lójú screen yìí, it was two stamp, right? Stamp ẹlẹ́ẹ̀kejì tó wà lókè yẹn, ṣe lè bá wa kà nǹkan tó wà níbẹ̀? You people should tell me the figure in that stamp tó wà I think I'm seeing June.
Stamp ẹlẹ́kejì is 09, It's 09 09 ní nítorí pé mi ò sí ní ìbátan ẹ̀yìn bá, nítorí pé mi ò sí ní ìbátan ẹ̀yìn bá ẹ̀ tó máa rí dáadáa.
Ẹ fi ti ẹlẹ́ẹ̀kejì Kò ń ṣe kò ń ṣe zero nìyẹn, wàláì Wàláì.
Màá tí bá délé, tí bá délé, tí bá délé.
That one is ó jọ 19 lójú mi. 19 lèmi rí níbi June yẹn. Ibi tí problem wà nìyẹn. Ṣé wàá tán? How come it is 09? Ó yá, flawless. How come it is 9? That was 19. 19 ló wà bíbẹ̀ kó ṣe 09. Ẹ jẹ́ má jẹ́ káwọn kìíní stress brain yín. Kẹ́ ẹ ah, 19 lèmi rí, 19 mi rí 09. Tell Karimo to show her own like this. Bó ṣe show ẹ̀yẹn ò tí ì tó yín. Ẹ wo, ẹ̀yin lẹ́mọ̀. Ẹ lọ sọ fún Karimo yín ò kan tèmi o. 19 lèmi rí níbi òkè yẹn. No be 9. No be 9. Me, I no see 09. Na 19 I dey see. Me, I'm not whining anybody o. I'm telling you what I believe. Kọ́tẹ́mi believe lèmi sọ.
Aduke. Aduke, good evening. Good evening.
Good evening o.
Mo ti ń gbọ́ kínní látà. Ṣé Ṣé ń gbọ́ mi dáadáa?
Gbà mí.
Ṣé ń gbọ́ mi dáadáa?
Mo ń gbọ́ yín dáadáa.
Aduke, am I clear?
Bridget, mo ń wá kiri. Mo ń gbọ́ yín, you are very clear. Mi sì wá Bridget káàkiri, ẹ máa sọ̀rọ̀ lọ.
Listen, ṣe rí Aduke, mistake tá à ń ṣe àìtí kọ́gbọ́n, especially ẹ̀yin host. Mi ò lè blame yín torí ẹ lọ sí journalism school. Wọn kọ́ yín ní.
Ẹ má bínú, èmi ò ní lè bá yín parọ́.
Jẹ́ ń sọ̀rọ̀ mi tán.
Yọ mí kúrò lára host.
Jẹ́ ń sọ̀rọ̀ náà, ṣé mi ló ń bá wí ni? I'm trying to tell you.
Ẹ because èmi ò ní parọ́.
Irọ́ ta ló ní kò parọ́? Irọ́ mo ní kò pa báyìí. Mi ò tí ì láà, mi ò tí ì mí.
Mo bá wọn comment section wí.
Gbàgbé comment section, mo ń bẹ̀ sọ̀rọ̀ dẹ̀ ń distract. Ah, mo ń distract. Nǹkan tí mò ń sọ, ẹ̀yin host, mi ò lè blame you o, torí ẹ̀ study journalism. Mohbad ló sọ everybody di bí wọ́n ṣe rí báyìí bẹ́ẹ̀ tí yóò wá ní pé ká má fọgbọ́n ṣe nǹkan o. Pé ẹ̀ ń tẹnu mọ́ ọ̀rọ̀ Kàrímọ́ Kàrímọ́ sẹ́yìn tí mọ̀ pé tí nǹkan tó bá ti ń rò pọ̀ wọ́n people yẹn, Kàrímọ́ is the go-to distraction. Kàrímọ́ is
Ẹ ṣé gan o, ẹ ṣé gan o, ẹ ṣé gan o.
Kàrímọ́ ni go to distraction. Wọ́n á dẹ̀ wọ́n á gbé nǹkan síwájú gbogbo, wọ́n á dẹ̀ ganu sí i, ẹ máa fi yọ gbogbo yín yín bẹ́ẹ̀ ni pé vampire ẹ rí nǹkan sọ mọ́. Is this not annoying to you pé?
Thank you very much, sir. Ẹ ṣé gan, sir.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run náà, Kàrímọ́ fún yín Kàrámọ́, ẹ̀dẹ̀ ń kó jẹ gbogbo nǹkan tẹ̀ ń sọ, ẹ̀yin náà mọ̀ pé kò make sense. Kàrímọ́ wà ní the next conversation for the next week or two. Ẹ sọ̀rọ̀ Ògúngbè, document.
African TV.
DNA.
Ah, ẹ bá
Èmi African TV o. Èmi try láti avoid Karimo.
Ah, oh my God.
But people are interested in it. Nǹkan tó ń wá interested lé lórí ni. The people that really made that show go ahead that yesterday are the people we are supposed to blame, not the aftermath. Because yesterday I was telling them, don't take this thing serious. Sue Karimo instead. And gbogbo eléyìí ò necessary. Why are you going back to the vocal? Did anybody listening? They never listening. No one interested. No one so eager. Ẹ rí gbogbo wọn lánàá. You were not on that show yesterday. It was very annoying. Somebody like me, I'm not interested.
My dear,
They have to go back to the beginning.
I was there. Let me tell you, that show has been on. I've been listening more than tune off màá tún padà wá the same thing, and I've come to the conclusion: most people here on J4M, they don't know the games and strategies. You're so clueless. Even ìwọ kan tó ń bá wọn amplify rubbish tẹ́ ń sọ, ẹ wo date 14, date 19, ó wà lẹ́kọ̀ọ́, kò tí ì lọ sẹ́kọ̀ọ́, báwo ló ṣe ṣe gbà?
Ah, ẹ má bá wọn amplify yẹ o.
Wọ́n ti fún yín, wọ́n ti distract yín. That coming out on this stupid subject, ẹ kò tún wá fún Kàrímọ́ ní relevance tí ò yẹ, tí ò ní jásí kankan.
Ṣé network mi ni àbí?
Ẹ máa bá lọ, ẹ máa bọ, ẹ máa, mo ní ẹ máa bá lọ, ẹ máa bá lọ. Ṣó ń gbọ́ mi? Ṣó ń gbọ́ mi? Díẹ̀ yọ Díẹ̀ yọ kìíní.
Àti ń gbọ́ yín.
Mo ní gbogbo yín tẹ̀ fún Kàrímọ́ ní relevance, ẹ lẹ́mọ̀ tẹ́ bá tí mọ̀ pé wọ́n wá fún yín bàbá distraction ní lórí nǹkan tó ti ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3. Ọ̀rọ̀ immunizer ó ti dá ẹ̀yẹ, ọ̀rọ̀ pé Wọ́n fẹ́ ṣòjóró DNA, ó ti dá yẹ nǹkan tí ò wá make sense rárá rárá. Ta ló fẹ́ lọ arrest Karimo nu gbogbo yín? Ta ló lè gbé bókè irọ́ ló ń pa lámbà ni? Ta ló lè lọ arrest ẹ̀? You can't play. Ìwọ gan fi gbogbo ẹnu sọ pé she's not in that house, she's not in that house. Then what is her relevance tí ó bá ṣe pé kó distract yín? Ah, ẹ jọ náà, ẹ máa lo brain fún kinní yìí, ẹ lo brain.
Karimo distract èmi o, African TV. Karimo is not distracting me. Àwọn tó padà sórí ẹ̀ ni wọ́n distract.
Ẹ ìwọ náà má bá wọn dá.
Saying Karimo is in the
Ṣe sọ̀rọ̀ díẹ̀ ni mo ṣe sọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ Karimo láti sọ láti nobody
Saying she's in the house alone in that 12. Saying she's in the house on that 12 alone is a distraction. That statement was a distraction. Yes, you people are focusing on what is not fact and you are ẹ máa focus lórí 12 wípé wà nílé 12 yẹn, ẹ wá fáwọn ẹni tó yẹ kẹ́ face.
My dear, my dear, èmi kàn Èmi kàn wá jẹ́ ń sọ fún ẹ, Àdùkẹ́, tèmi bá fẹ́ gbọ́rọ̀ Mohbad, ilé ẹ̀ ni mo máa ń wá.
Believing it is the first.
Ilé ẹ̀ nìkan ló ti make sense. So stop this distraction. Go back to what people need to do for Mohbad, how they need to find the killers, what actions legally are being taken. Ẹ jọ, nítorí Ọlọ́run, nǹkan tí ìgbà tí Kàrímọ́ jáde, ṣèbí mo gbọ́ tí wọ́n gan sọ tó ń sọ lórí platform pé Kàrímọ́ ló kọ́kọ́ da gbogbo ẹ̀rú ìwà tí Spicy, Kàrímọ́ ló kọ́kọ́ ṣe gbá ló ṣàwo. Ẹ ti mọ̀ yẹn láti dé wọ́n pé mo iṣẹ́ tí wọ́n fún nìyẹn. Iṣẹ́, she is very good at this. She is very, extremely good at the distraction. Ẹ̀yin ò dẹ̀ tí mọ̀ ṣùgbọ́n àrèmí kí n máa sọ̀rọ̀ Kàrímọ́ ni. I've only talked about her maybe once or twice.
Mr. African TV, Mr. African TV, tẹ́ bá tún wo nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ spending náà sọ lánàá, báwo ni ọ̀rọ̀ spending yẹn ṣe cheap sọ̀rọ̀ Kàrímọ́ straight away, tó jẹ́ pé adẹ̀ ń lọ talk ẹ̀ lọ bíi.
Ẹ̀jẹ̀ ń gbé lọ.
Àwọn èèyàn náà sọ di bẹ́ẹ̀ o.
Ẹ ìwọ má bá ìwọ má bá wọn ṣe.
Àwọn èèyàn náà Ẹni sùúrù Ẹ mú mọ African TV, ẹni sùúrù, ẹni sùúrù.
Má bá wọn ṣe.
Spicy Gist lánàá, ọ̀rọ̀ spending náà analyse àti Queen Alaja. The moment tí Karimo send the request tó bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀ spending báyìí ṣe ni òun good àti kàn ṣe wá nìyẹn. Sọ nǹkan tó ṣẹlẹ̀ ẹnu lé fún wa gbé passport ẹ̀ jáde, wọ́n dẹ̀ follow narrative good àti. So here we are. So don't blame me. Èmi náà máa ganu sí nǹkan tó máa ganu sí. African TV, mo ti gbọ́ yín jàre.
Mo fẹ́ bí yín question lórí Good Heart yẹn. Ta ni Good Heart ń ṣiṣẹ́? Ta lè rò pé Good Heart ń support? Ẹ má sọ pé mi dùn.
Wùmí ni náà, ṣé Good Heart wà ní èèyàn?
Ó yẹ kẹ́ ti understand the game.
Ẹ̀rù mi like it. Gúdà tó sọ wípé òun àti Kàrímọ́ jọ plan gbogbo nǹkan yẹn ni. Tí Gúdà bá sọ pé òun àti Kàrímọ́ jọ plan gbogbo nǹkan, ṣé kò yẹ kó arrest Gúdà gan fún obstruction of justice? Àwọn jọ plan gbogbo nǹkan ni.
Tí ó yẹ kẹ́ ti máa jẹ́ Exactly.
Justice 100%.
Ibi tó yẹ kẹ́ understand nìyẹn.
Ẹjọ́ ẹpọ́n náà wá obstruct justice, ẹjọ́ plan nǹkan pẹ̀lú Kàrímọ́, Gúdà àti jọ plan nǹkan pẹ̀lú plan kẹjọ obstruct.
Good Heart tó bá jẹ́ pé Good Heart àti Kàrímọ́ nǹkan, tó bá jẹ́ pé Good Heart àti ẹ fún mi ní ọjọ́ tí Good Heart fún yín ní recording Kàrímọ́.
Wọ́n lè máa pretend pé àwọn ń jà gan. Wọ́n lè jẹ́ pé àwọn gan wọ́n pretend ni.
Ẹ sára yín látẹ̀wọ́. Ah.
When it comes to Good Heart, ah, ọṣẹ nìyẹn, ọṣẹ nìyẹn, ó máa yọ dànù. Wàhálà mo ṣe wá Bridget káàkiri. Wọ́n sì lè jọ, God bless you, èmi believe ẹ pé wọ́n lè máa ń parọ́ tanra wọn, wọ́n jọ plan gbogbo kìíní ni. Gbogbo kìíní tó ṣe títí di tàná, wọ́n sì jọ plan ẹ̀ ni. Wọ́n jọ plan ẹ̀ ni, èmi believe yẹn 100. Kí yẹn máa ní àwọn jọ plan gbogbo báwọn ṣe obstruct justice ni. Ẹ̀dẹ̀ ń bì ẹ̀, ah, gbogbo yín dẹ̀ wá ya wèrè, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jọ́ àkàrí mọ́ lánàá. Gbọ́dọ̀ àti máa lead èmi máa wá follow èmi àti Ọlọ́run máa jẹ. Ẹjọ́ plan bẹ́ẹ̀ ṣe obstruct justice, ẹjọ́ plan bẹ́ẹ̀ ṣe ṣòṣì, bẹ́ẹ̀ ṣe jọ clear evidence ikú tó.
Oníjọ ọjọ́ wo ni Good Heart ti play recording ni anything ní pàtó? Ṣé àkóso sọ fún yín parí kó máa play recording? Ṣoṣo play anything fún yín?
Kí ló tẹ̀ play tó jẹ́ tó?
Kò sí nǹkan tí lady yẹn play, kò sí nǹkan tí lady yẹn play tó wúlò fẹ́ ni. They are all playing games, these people.
Kò wúlò fún kankan ní justice for Mohbad pàápàá. Tí bá rí tí bá rí ibi tá a bá ṣe lè bá bó ṣe lè ní kó rìn wọgbó àti Kàrímọ̀ àti Peter tó kọ́ tẹ̀ máa rìn kọ́ tẹ̀ ẹ̀ understand kó rìn wọgbó lọ, 'cause mi rí value wọn ní jẹ́ for ẹ̀ bó ṣe lè kó mọ̀ wọn ní value kan.
Ọ̀kan, I'm telling you, ṣé mo pé Good Heart àti Karimo, they are the most useless, wọ́n useless, and they know how to play that distraction game. Wọ́n good gan.
The most destructive, àwọn ni wọ́n The most destroyer.
Ṣebí ó ti wá síbí báyìí wá sunkún, ó ti wá good yẹn ti wá síbí báyìí wá sunkún sìn. Kí ló dé? Why is she here? Why is she here?
Wọ́n fẹ́ kéku. Àní mo tún wá gbọ́ tí Bossman náà ṣiṣẹ́ pẹ̀lú Goodheart. Wọ́n jọ ń gbé nǹkan fúnra wọn jọ mú ní àtàná yẹn báyìí mo ti render Bossman useless. Ìwà àti Goodheart jọ ń gbé evidence, ẹjọ́ ń gbé nǹkan fúnra yín. So gbogbo ẹbí, gbogbo àwọn UG, àwọn underground tí Bossman náà ṣe náà, ó gbé fún wọn wá jọ ń ṣòbò lábáṣà nídòdì aláì Mohbad. Kí Mohbad tẹ pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, kó tẹ̀ bá mi pa gbogbo àwọn tó ń distract wa ẹnu jẹ́ fún ẹ. Àwọn wọn ò ní láárí, wọn ò wúlò, wọn ò ní value kankan. Very ó lè rí bóyá àti yẹn kó sọ nǹkan kan pa J4M tó kò sí nǹkan kan tó ní láárí nípa J4M. A kàn máa rojọ́ bí olórí burúkú ni. Bridget dá o, Bridget o. Lánàá yẹn, it is not all about Karimo. Good àti ní gbé personal vendetta wá tó ṣe change gbogbo ẹ̀ sí Karimo, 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 Karimo. Somebody like me, whatsoever Karimo said about ikú tó pa Mohbad is an hearsay. Mi ò ní believe ẹ̀ kankan. Because anyway, a ò mọ̀, ó yẹ kí Àjíkẹ́ Àdé kó ní fídíò yẹn. Wọ́n àbí wọ́n delete jẹ́ lọ wo Instagram. Ó yẹ kí n rí lórí Instagram. Ó yẹ kí n rí lórí Instagram. Gbogbo evidence orí ibú tó ní bí òun náà gbéra tí náà máa ní Karimo ló pa Mohbad, kò rí nǹkan kan, kò rí evidence kankan prove pé Karimo ló pa Mohbad. Wọ́n wá jọ ń ṣòṣì bẹ̀rù aṣẹ́wó látijọ́. Wọ́n kàn jọ ń ṣòṣì àti Karimo. Kúdà tí yẹn tẹ̀ ló worst jù. Yẹn lọ sáàṣẹ lórí Instagram. Bridget interview. Bridget interview with God. Máa wà lórí laptop yẹn. Ah, ah, fídíò ọmọ yìí máa ń trend gan lórí Instagram. Ah, ọmọ yìí má máa jẹ́ kí Dubai government gbé ẹ. Ah, tí Dubai government bá gbé ẹ, kí wọ́n máa post àwọn nǹkan tí ó ṣe tó ṣe. Ẹ máa gbà mí. Kẹ̀ fídíò máa ti pòórá. Ṣé mi gangan post fídíò yẹn? Oh, Ozarati Gist TV. You record Bossman show yesterday and there is no sound. How come there is no sound? Ah, mi ò like gbogbo eléyìí o. Mi ò like gbogbo eléyìí o. Ó record ẹ̀ lánàá, but kò sọ̀rọ̀. Mi fẹ́ rí kíni mọ́. Wàláì kò dẹ̀ sọ̀rọ̀. Mo fẹ́ play ibi tí Karimo ti sọ̀rọ̀ lánàá ẹ̀. But Ọ̀sáràtì àbí kí ló ń porúkọ ẹ̀. The thing is not, there is no sound. Kò sí sound rẹ̀. Ó dẹ̀ record ẹ̀, jẹ́ ń lọ wò lórí fóònù mi náà. Mi like máa stress báyìí. Kí ni Bridget yẹn gan kò need ká play àbí? Kò need ìjà yẹn. Kò need ká play àbí? Going to the ṣe ló dàbẹ́ ni pé èèyàn lọ backward. Mo fẹ́ béèrè question lánàá yẹn, ó ká mi lára. Ah, ó ń sọ̀rọ̀ lórí fóònù mi náà. Wáyé tí wàá sọ̀rọ̀ jẹ́ cancel gbogbo ẹ̀. Máa cancel gbogbo ẹ̀, máa lọ tún wò. Refresh. Refresh. Ó sọ̀rọ̀ lórí fóònù mi, kò dẹ̀ wá sọ̀rọ̀ ní orí. Why? Sọ̀rọ̀ lórí kí Ọ̀sàràtìn náà ló mọ ẹni tó wà nídìí account. Ó sọ̀rọ̀ lórí fóònù mi but kò sọ̀rọ̀ níbi. Kí ló ṣẹlẹ̀ wá àpò? Ó sọ̀rọ̀ bí bíbá yìí náà. Why tí ó ṣe sọ̀rọ̀ lórí Màá gbà mí mi náà. Mi tẹ̀ láì. Mi like bọ́n ṣe ń interject lánàá yẹn. When it come to Mohbad case báyìí, wàá máa rí good at yẹn tó máa kọ́ máa ta abẹ́ káàkiri tó bá ti kan justice for. Ah, why tí ó sọ̀rọ̀ lórí bíbá? Ah, ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí ó play? 23 ni. Ah, petition àwọn kinní mà ti dé online. Petition àwọn Arífà ti dé online. Ẹ máa gbà mí kẹ̀.
Welcome to Lekki, Lagos, Nigeria.
Yes. Are you looking? Okay. Lórí ló ń sọ̀rọ̀ yìí. Kí ló wá dé tí fídíò sọ̀rọ̀? Ah, ọ̀gá o. Àti pé gan, kí lèèyàn lè sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ́nu ní èmi? Kí lèèyàn fẹ́ sọ̀rọ̀? Àti a mọ̀ wípé Karimo ti Wùmí ti cast. We know that Wùmí don cast. A ti mọ̀, ìyẹn wà obvious. Àwọn èèyàn dẹ̀ ti fún jẹ. Wọ́n ti fún jẹ, wọ́n ti fún jẹ, wọ́n ti jẹ́ kó mọ̀. Inú mi tiẹ̀ dùn nǹkan tó ṣe fún Karimo yẹn. Mo lásà yẹn lásán, ọmọ ọpẹ́ ni. Guy yẹn gan ti tún ṣe fídíò míì gan. Mi tí wò bàjẹ́ ń wo eléyìí náà. Karimo is not on Iyabo Ojo for sleeping with Ajá àti
The day Wunmi went.
Make I sell well well.
The day Wunmi went.
Make I sell well.
Ó ń play lórí fóònù mi, but kò play ní orí kìíní. Bóyá play.
Everybody does that. So gbogbo stamp yẹn pé wọ́n ló wọlé náà ló wọlé bàbá ẹ̀.
It's not fake. It's not.
No, look at me now.
Speak to Karimo. I said, why do you want to speak to Karimo? I said, why do you want to get Karimo into all this matter? They said, because Karimo has been with them. She knows how we can get the white husband. I said, well, I don't talk to Karimo and I don't have her information, I don't have her number. But, oh, we can go to
Kò ń ṣe pé mo support Karimo, but Good Heart is a no, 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 no for me in justice for Mohbad. She's a big scam. Big, big distraction.
I don't think Yekudi is going to want to be involved in all this matter.
Kí ló ṣe fún
And I said, they give me reason why we have to go through Yekudi. So I called the Yekudi. Yekudi said no. But I had to beg the Yekudi. Like, I'm not asking.
Ẹ̀ ń bẹ̀rẹ̀ láti.
No, look at me now. You are a man. You are a man now.
Respect.
Ọmọ
Yín ni mí mà, ọmọ yín ni mí mà.
Ẹ fi ẹ́ lẹ̀, no worry. Respect is reciprocal, so ẹ gbà bẹ́ẹ̀. You were saying on that chat with Daddy Freeze pé I was begging them, I was begging them.
Ó ti sọ̀rọ̀ gbogbo bíbí báyìí.
Another time that I think I can't remember. I think she was maybe it was a submission that she made or something. Or she wanted to, I can't remember that thing. I had to support her. I was rooting for her in the comments. I was rooting for her money. That is me for you. Me, I don't, because be honest, most of us, we don't even know. We don't even know each other.
Ẹ lè kó yẹn dànù pé òun àti Bọ́sàn òjò dà nǹkan pọ̀. That one na ó certain kù 101 million percent. In fact gan, débi wípé Bossman gan, nǹkan tó jẹ́ nǹkan tá a fi máa make progress in J for M ń gbé fún Good Heart. No be juju be that. This time around, everybody máa believe nǹkan tó bá fẹ́ believe kù. Mo believe pé apóhùn àti Bossman jọ ń ṣe nǹkan pọ̀.
Two thoughts. Let me come in there, okay?
There are some things people will say to you that
Apart from that, ewé tí ẹ ní ká máa sọ̀rọ̀ justice for Mohbad kó ti sáré bẹ́ wá tó bá ti gbórúkọ Kàrímọ́ báyìí. Tẹ́wọ̀n àti Kàrímọ́ bá ní personal vendetta, ẹ kó sì lọ. Ẹ̀yin méjèèjì, ẹ kóra yín lọ sí DM. Ẹ kóra yín, ẹ lọ jàjà yín níbòmíì. Máa fìjà wọn máa. Ó bá dẹ̀ wá, ó bá dẹ̀ wá máa fẹ́ bọ́sùmá, kí ló kan tàwa?
that you have to
Ìbí wọ́n ló lò bú ẹ̀. Kí n tiwa? Ṣé yẹn ní ká má dáká dákẹ́, ká má sọ nǹkan tá a fẹ́ sọ mọ́ ni? Ìyẹn ní páwà ó máa dì wá lẹ́nu mọ́ ni. Irú bọ́sùmá yẹn. Wàhálà, mo dá gbogbo iṣẹ́ bọ́sùmá nù láti beginning of justice for Mohbad dísìn òṣì. Mo dá gbogbo iṣẹ́ bọ́sùmá.
And some things people will say to you, you have to ignore. But when it comes to a length that someone has to go to your page, pick all your picture, pick
Béèyàn kan tó ní àlàáfíà, tó ní kíláàsì, mi mọ̀ pé olóṣó olóṣókùnrin lòun náà.
All your children's picture and put it on her page. On what? Did I do that to her? And she even put a sound. When you see my children, do they look like a rat pig?
Tó bá ti ń sọ̀rọ̀ justice for Mohbad, tó bá serious báyìí, ìbẹ̀lẹ̀ ti máa rí good at tó ti máa máa ṣe bí olórí burúkú kiri pẹ̀lú Kàrímọ́. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé àwọn méjèèjì jọ plan ni. Wọ́n jọ plan ní wọ́n fẹ́ wá ba J4M jẹ́. Wọ́n jọ wá destroy justice ni. Ànígbà tí Goodheart ń sọ pé òun àti Kàrímọ́ jọ plan ẹ̀ ní, mo dẹ̀ lánú lẹ̀ pé Bossman, òun àti Kàrímọ́ jọ plan kọjọ destroy justice nìyẹn. Àmọ́ ayé Bossman yẹn ti bàjẹ́ ń tiẹ̀.
The rat children or what? You go to her page and go and see what she has done to me. On what? Based on what? What did I say to her? I never abused her. I was on Oriogo's platform and she was asleep on that day.
Ok, kí ló kàn wá pẹ̀lú ọ̀rọ̀ ògo? Kí ló kàn wá pẹ̀lú ọ̀rẹ́ ògo? Gbogbo 360 olórí burúkú, alábòsí, orí ibù, gbogbo wọn tán ṣe tán jọ ṣàdúrà fún Gúdàsì, wọ́n tún padà ṣépè fún. African TV àná yẹn ló yẹ kẹ́ lọ sọ fún wọn pé ṣìnà ń ṣe pé kó má take àwọn méjèèjì serious, 'cause it is not all about Karimo yesterday, it's about spending alalaja. Ó Gúdàsì yẹn ó wà obsessed pẹ̀lú Karimo yẹn. Ó lo ṣí ẹ ò dẹ̀ kò lè rójú gbé jáde because she's not proud of herself and she's not proud of what she's doing. Irú wọn máa ń wà ìdí ìdí lọ́jọ́ alẹ́ ni. Ọlọ́run dẹ̀ máa padà bá mi gbójú lọ́wọ́ ẹ̀ nìyẹn dọ́jọ́ alẹ́ ni, 'cause Mohbad máa padà gbẹ̀mí ẹ̀ tó bá ti bímọ. Mohbad máa gbẹ̀mí ẹ̀ tó obstruct justice for Mohbad. Mohbad máa gbẹ̀mí ọmọ ẹ̀, á gbẹ̀mí ọkọ ẹ̀, á gbẹ̀mí ẹbí ẹ̀. Mohbad máa sọ̀bànújẹ́ sínú ayé ẹ̀ tó obstruct. Ó join Karimo láti obstruct justice for Mohbad. Wọ́n máa obstruct ire ilé ayé ẹ̀ nítorí what the heck is gbogbo àdáadáa tó ń ṣe ibi rírà.
And someone make a submission that, oh, they thought Karimo is sleeping. I said, I don't think she's sleeping. Because if she's sleeping, she might be snoring. What did I say that warrant all that? That is all I said. And she started abusing me on that day. And I give it back to her. Do I look like I mean? That is number one. The next thing I could say is her taking all my children's picture and my picture and put it on her page. For what now? I want to know. Because when you came and started telling people
Irú ìyá tó ń pè ní Alájà Closet yìí náà.
Kí ni information? Ẹ jẹ́ ká wà sí iṣẹ́. Kí ni information látìgbà tí òun àti Karimo ti ń jà? Kí ni information tó fún mi ibi tó sọ pé gbogbo bó ṣe nípa everything, òun ní passport ẹ̀, òun ní gbogbo ẹ̀? Ṣó fún yín lẹ́ni information lánàá?
Kò rí nǹkan kan.
Nothing Nothing tangible.
Irọ́ ló pa. Kò rí nǹkan kan gbé jáde. Àdàbí gbà ẹ báyìí tí Kàrímọ́ bá ti bú àwọn bàbá, bú gbogbo wọn báyìí, wọ́n máa sáré gbé píṣọ̀ wọn lọ máa blog wọn. Ah, orí ẹ̀ ò pé, orílẹ̀-èdè yẹn ò pé, kò rí nǹkan kan gbé jáde. Dásọ́lá, bó o ṣe já sórí live yìí, wọ́n máa gbàgbé gbogbo ọmọ tó o bí. Dásọ́lá, gbogbo àwọn ọmọ tó o bí tó tarí ẹ̀ jáde, Dásọ́lá, ó máa gbàgbé wọn sí mọ́ṣúárì lẹ́yọ kọ̀ọ̀kan, máa fi pépà wrap wọn, wá gbàgbé wọn sí morgue ni. Àdàbí tó bá jẹ́ pé ikú ọmọ ó bá jẹ́ chewing-gum àti bisikíìtì tó yẹ kéèyàn máa jẹ. Dásọ́lá, ó máa ṣòfò ọmọ dànù ni. Wọ́n á gbàgbé gbogbo àwọn ọmọ ẹ̀. Dásọ́lá, Ìwọ ìṣẹ̀dá tó wà lábẹ́ Dásọ́lá yẹn, ó máa gbàgbé ọmọ ẹ, wàá gbàgbé ọmọ tó bí, gbogbo àwọn ọmọ ẹ báyìí, wàá gbàgbé wọn lẹ́yọ kọ̀ọ̀kan sí mọ́ṣúárì, wàá fi pépà wrap wọn bá ṣe wrap Mohbad sínú mọ́ṣúárì lẹ́yọ kọ̀ọ̀kan ni. Àdàbí tí kò ẹ rí Spicy G sẹ́rí pé wọ́n ti share live síra wọn. Fàbónì ọmọ bí gbogbo wọn Mistake já síbi yìí báyìí, àwọn olórí burúkú.
Mo sọ fún yín náà.
Gbogbo wọn dẹ̀ já síbí báyìí tẹ̀léra wọn, gbogbo wọn, Fàbónì, everybody. Ìkan náà jẹ́ Títí Kòṣọ́lè, ó fi username Títí Kòṣọ́lè, gbogbo yín láàrí àrí yín bẹ́ẹ̀ ṣe wọlé, ayé yín ò ní dà. Àdàbí tó bá jẹ́ pé kú ọmọ bá dùn ni nìkan ló kù, but tí kú ọmọ ò bá dùn, gbogbo yín lè máa ṣòfò ọmọ dànù.
Oh, they shouldn't abuse her.
Alhaji, Alhaji, Ẹ ká gbàgbé gbogbo yẹn for now, ẹ jọ̀ọ́ má bínú.
Take that out.
Yeah.
Trust, no, don't bring any issue that will make us to be talking about this.
So that we can get the truth.
Ó dà pé láti ti end live ni èèyàn kan ti end live ni gbogbo wọn ṣe mistake já síbi bíbá.
Let us. Yes. It is just 1 minute down the line. Ẹ yẹ kí anything that's going to make people to be talking about personal issues. Right?
Yeah. So Bossman, I was
I hear just for the truth.
Jẹ́ kó
Bọ́sùn ní kí alájà yẹn kọ́ má sọ̀rọ̀ anything personal. Kí alájà yẹn kọ́ má sọ̀rọ̀ anything personal. But tó bá kan títí Gúdàtì. You no be my fans, so if you be my fans, you no go dey call Titi Koshole. Which one is Titi Koshole?
Fan. I don't care who you are. If you are one of Karimo's dog, I don't care. Just mind your business. Don't tell me this is not a place to settle matters or whatever.
Gba àwọn tó ní Gbogbo àwọn tó ní bàbá yẹn máa gbàgbé ọmọ ẹ̀ sí cemetery. Gbogbo wọn náà máa gbàgbé ọmọ wọn sí, wọ́n máa gbàgbé ọmọ wọn sínú morgue ní gbogbo wọn pátápátá. Wọ́n máa gbàgbé ọmọ wọn sí cemetery. Àdàbí tó bá jẹ́ ikú ọmọ bá jẹ́ biscuit àti ẹ̀pà lókù. Tó bá jẹ́ pé kú ọmọ yẹn ó bá jẹ́ chicken nìkan lókù ni wọ́n ní jẹ́ inú chicken yẹn. Ọmọ ló ṣì.
I'm not here to settle matter. I just came here to speak to.
Sorry about that, madam.
That's what he said.
Sorry about that. Sorry about that, madam.
It's okay, it's okay. Ẹ má ṣe nonsense pẹ̀lú mi lẹ́yìn abẹ́ comment. I'm not here for fight o.
Bossman, what I was trying to explain to Koko before another thing came up. Let me just say so that other people can actually so that people understand what is going on. I said to Winnie Koko, but I don't know if you understood what I said. Police, they are the only institution that can investigate and prosecute a criminal case, unless they give the fiat, unless they give fiat to maybe to a private practitioner, which in Mohbad's case, I knew from the one that is because they are on a mission.
Okay.
Do you get it? So they are never going to do anything. They have told you they've done investigation. We know that they didn't do nothing, but they have said they've done it. And because they said they've done it, they have picked the people that they just picked random people and they prosecuted them. They have prosecuted them. I was looking for that word, prosecute, because my brain is sleeping. Can you hear me, boss man? Can you hear me?
Yeah, loud and clear. Yeah, loud and clear, sir.
Yeah. So they picked random people that they wanted to bring to book. And that is not justice. So that's not Mohbad justice. Mohbad justice will be that we know what took place in the house under Mohbad's roof that fateful day. And which is what nobody will ever know because of Nigerian government. And because
They cost me, these people cost me. His name is Mori, let me bring him up. So they know I may want to say one or two things. And the only way to shut me up is by attacking me. But they can't. If they have question for me, she can come up.
Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú DNA sí báyìí? Ṣé ó tún máa padà lọ sí kóòtù ni? Ṣé ó tún máa padà lọ kóòtù láti lọ fún ṣe sí?
Ẹ ó máa ṣé a lè mú a lè gba hospital tó wà tí government lò. A gbọ́dọ̀ mọ, wọ́n gbọ́dọ̀ choose the right thing tá a fẹ́.
Ga ọ̀.
Ló ń ṣe ní DNA, kì í ṣe tíjú àwọn máa àwa ready fún kó bá take two àní ebi ìyá Túndé sọ.
Wọ́n tó máa ń ṣe Fúnlẹ̀ burúkú ni àwọn tó ń judge yẹn gan, ṣé wọ́n lè ṣe findings wọn ni?
Àbí wọ́n mọ̀ mọ̀ ni wọ́n dáṣọ. Ẹ rí pé nígbà tí àṣírí yẹn tú nínú Temi platform, wọ́n sọ síbẹ̀ pé à, báwo ni confidential information yìí ṣe jáde síta? Wọn ò fẹ́ jẹ́ kó jáde síta.
Ga ọ̀. Wọ́n fẹ́ bò mọ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n fẹ́ bò mọ́lẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run á bo ìyá ayé wọn mọ́lẹ̀. Ìyá ayé wọn, Ọlọ́run á bá mi bò mọ́lẹ̀. Ah ah. Ṣé network mi ni àbí kí ló já?
I'm trying to be on both sides. I don't want to. Okay, can you bring Elegbo of TikTok up? And that should be.
Let Elego, tell Elego to send request.
Let me share to him. Let me share to him. Oh, let me share.
Jack, oh yes, Jack, send a request. She says it should come up, Jack.
Yeah, let Jack up, come up.
Jack?
Jack makes sense.
Crunch Queen, I've sent you request. You need to come up, ma'am. Crunch Queen.
Ẹlòmíì adé máa jàjà tó jẹ́ pé.
I think there's a man here, there's a dude here that I know that can ask questions. Chief, is it Chief?
Fàbólórí burúkú ni chief, which chief? Chief tó ń wọṣọ black kiri that used to drag me. Chief, okay. I saw him there. I know all of these people. I know all of these people. Okay. So I'm waiting for that Elebo. Let me share to him. I know these people. Ẹ ń wá justice, ẹ ń jà, ẹ ń jà. Ẹ wá kó wàhálà, wá nǹkan tó sọnù. Ó bá tẹ̀lé pé mo wà lé, tẹ́ rò pé mo wà lé, ẹ wá mọ gbọ́ tẹ̀lé fi wọ́rọ̀ lẹ́nu mi kí n jábọ́, kí n fẹ́ nu ọ̀rá mi jábọ́. Ṣíọ̀. Tó bá mo wà lé àbí.
Yeah, I think Yeah, I think there's another person here. Sam Jojo is here. Sam Jojo.
Àbólórí burúkú ni Sam Jojo. Àbáyé Sam Jojo fẹ́ bàjẹ́. Sam Jojo tó lọ parọ́ mọ́ mi lọ́dọ̀, tó mú Fọláṣadé lọ parọ́ mọ́ mi lọ́dọ̀ Very Dark Man. Àbáyé Sam Jojo fẹ́ bàjẹ́. Don't bring Sam Jojo because irọ́ tó lọ pa mọ́ mi lọ́dọ̀ Very Dark Man yẹn, tí bá tó bá gòkè, mo lè gbé ṣépè, and I don't want to go against your rules.
I know. Well, see, just forget about that, okay?
Are you kidding me?
So, You.
Are you kidding me? Forget that they went to lie on me on VDM platform.
Hello. Hello.
You are telling me to forget about Why you have today for Queen?
No, hold on.
Bossman, kí ló dé tó já Queen? Parọ́ mọ́ mi lọ́dọ̀ wá ní kí ní jọ o.
Can you? Yeah. That we should just forget about the past. It is floor right here. It is you.
Forget about the past. Tó ń parọ́ pé mo pààyàn, dẹ̀ ní kí n forget about the past. Ọmọ, màá bọ́lẹ̀ o. Màá bọ́lẹ̀, màá lọ sórí platform mi, màá bọ́lẹ̀. Don't trigger me o. Wọ́n ń parọ́ mọ́ mi lọ́wọ́lọ́wọ́ pé mo pààyàn, dẹ̀ ní kí n forget. Ṣé òun wà rìn? Don't trigger me o.
Do you want to go and do it on your platform?
I can do it on my platform. Ìyálà ìyá wọn, wọ́n máa wá, tó bá dẹ̀ wá, wọ́n á bá pàdé. Don't trigger me. They are still lying on me that I killed someone. And you are telling me to forget about it. Why did you come out for Queen today? Why didn't you overlook Queen? Ah, ọ̀rọ̀ ikú ni now.
I just told you that you have the floor. I just told you that Sam Jojo is no longer coming up.
I told you I don't want Sam Jojo. You are still frustrating me. Please now.
No, I told you once, and you said no, and you kept on ranting, saying doing the same I
I wasn't ranting. You said forget about it. That we should forget about it. It's not as easy as that. I'm not forgetting everything they cost me. These people cost me. I will forever remember it. So má pàrọwà fún mi. Let's do this. Don't tell me what to do, please. I'm sorry. I don't want to disrespect you. But when I say don't bring someone up, don't bring someone up. So, okay. Ah, please, let me see. Let me try again. Okay, let me make it quicker. Where's my phone? Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ń jọ ń bọ̀.
Sending request. Could you please check your request section, please? He said he's sending request. He has the same logo as
What's the name? Oh, what's the first name?
He has the same
Ayélujára.
Yes, please. His name.
Oh, yeah.
You know him, right? You know him, right? Okay.
Yes, you're saying different, you're giving me different names.
I'm sorry. He has another account. I'm sorry. Ayé bàbá. Ayé bàbá. Ẹ káàárọ̀, brother mi.
You're giving me different names.
I'm sorry. He has another account. I'm sorry. Ayé ẹ ti wà lókè. Ó dà pé kò wà. Let his this thing clear, then I will start. Ayé ẹ jọ̀ọ́ ẹ sọ̀rọ̀ sàṣẹ ti wà lókè pẹ̀lú wa. Okay, ẹ káàárọ̀ sà. Okay.
Are you welcome, sir? You're welcome. You're welcome.
Okay, I'm going to proceed now. Let me turn my back camera. And before I proceed, you know, you are in, Bossman, are you in the US or Canada? Are you in the US or Canada?
I'm all of the above.
Okay, whatever.
Welcome to US very well.
Okay, even if it's in Nigeria, even if it's any country's passport, you know, it's a sensitive document. There are some things I will want to restrict. You know that. So let me say it before I start.
No, my
Yes, definitely. Yes, definitely.
So let's go. Let's do this one. Okay, let me turn my back camera. Okay.
Kí ló ń dún báyìí?
Speak to Karimo. I said, why do you want
No, look at me now. His name is Mori. Let me bring him up.
Ah, títí kankan. Ah,
Because of what Wunmi said,
Karimo.
Mọ́ mi, ò ní jèrè ọmọ tó máa fi jáde láyé. Ọ̀rọ̀ tó mú ẹ ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, á dẹ̀ gbé dé ọgbà ẹ̀wọ̀n tó máa fi fojú sunkún ẹ̀ tó fi ní jẹun ọmọ. So bó ṣe máa jẹ́ nìyẹn. Okay, come in. We're gonna have to cover a lot of things. Don't expect me to show everything to you, but there you are. So the front page. I'm coming up. The front page, that is where the pictures are, right? First man, please, I may need you to be the one responding. The pictures are on the front page, right? Right?
Yes, correct. Yeah.
So, this is my picture, the front page. That's my picture. Ẹ yà tẹ bá fẹ́ yà kò ní dáa fún yín.
Ah, títí kankan. Ah, really anything.
Tó gbójú sápò ní Bossman. Ṣé òun wà ní federal ni? You know I have to be fast. I Bossman.
You're not showing us nothing now.
You didn't see it. Say you are the only one that didn't see it. Ẹgbẹ́ ayé iṣẹ́ yìí ò rí ni. Ẹ̀rí nǹkan tí ẹ lójú mi sùn.
We can't see your face. We can see your face.
That is my face. I cannot mi ò lè sunlé. Tó bá ti rí òrí nìyẹn. Ṣé o mọ nǹkan tí mo fún wẹ̀ ni? I'm showing you my passport and you are wasting time on it. Ọ̀gá Adé Pàpọ̀ jọ. Sorry. Thank you, Jare. Thank you. I show you my US passport. You are sleeping on it. Yàrá ìyá àwọn ṣe àwọn ṣe ó ilé yìí. Wọ́n gba ìwé ẹ̀sán wọn ní. I don't even see my camera. So, let's go. Let's go, let's go. Bí bá ṣe irú eléyìí tán, tó tún wá ń gbọ́ mi tó sọ pé mo wà Nàìjíríà, náà mo wà gbọ́mọ sí i. Ẹrù tábí amọ̀ kì í fún wa gbé pọ̀ ẹ́ lé. Oya, have you seen? There's nothing on this page. Have you seen it? No, open to the next page. So, yeah.
Kí ni nǹkan
UAE. Tí wọ́n sọ pé mo lọ Dubai, mo lọ Dubai. What did you see there? The other page, UAE 2020 when I went to Dubai. Okay, oníjà fún mi. This page is blank. There's no stamp there. Blank, no stamp there. Stamp, blank, no stamp. Oníjà fún mi.
Kí ni nǹkan tí mò ń wá?
Èyí lórí burúkú tó yẹ kẹ fojú sílẹ̀ kẹ rí justice Karimo lọ́ní kẹ máa pariwo. I'm doing this because I want you guys to focus where you're supposed to focus. Kẹ́ ẹ̀ lè rí justice fọ́mọ yẹn. Tí ìbá ní ṣe kò sí bàbá ńlá pẹ̀lú ìṣe. But I have to do this. At least nínú one or two people lénìí, ojú wọn là. Ẹ̀ lè fojú síbi tó yẹ kẹ́ fojú sí. Ẹ ní láàrin ní Ìbàdàn láàrin Èkó. Blank, no passport, no stamp. Olùṣù gbogbo ọmọ ọlọ́mọ sínú mọ́ṣúárì wọ́n ṣe orí burúkú kiri. Náà wàá mú gbogbo yín ni ẹ̀dìrí ọmọ yẹn. You see blank, no stamp. March 2020 when I returned to the US, have you seen it? That was my return to the US. Ó dáa fún yín. No stamp. I even went to the immigration office because of this thing. Kúdà ti máa record dáadáa o. Máa record. Wàláì, ìjọ tó bá mọ orí èèyàn tó jẹ́ Kúdà tí wọ́n máa sòkò pa ẹ́ kúrò lórí TikTok ni. Lọ́kọjọ́ yẹn lẹ̀ Kúdà. Lọ́kọ́ sílẹ̀. Wọ́n máa sọ òkò pa ẹ́ lórí TikTok ní ìjọ tó bá mọ orí èèyàn tó jẹ́. Wọ́n sì wà ń deny àǹsìn. Wọ́n sì wà ń deny. Have you seen it? No stamp. Ẹ̀yin tẹ ní US passport, ẹ mú tiyín síta ò, torí ẹ lè sọ pé òun rèé o, òun náà mo sì ń ṣe o, ẹ ti rí torí lórí burúkú ara yín lè sọ pé it's not the same passport, ẹ ti rí. Ẹ lọ mú tiyín síta o, ẹ̀yin wèrè, ẹ fi compare o, òun lórí burúkú. Àti gbogbo wọn tí mo ti ṣe lẹ́ẹ̀fún tó tún ṣe ṣe pé ó máa gbọ́ ọmọ sí ni. Ọ̀rọ̀ tọ́wé ò mọ́wọ́ mẹsẹ̀ nílùú òyìnbó, ìwọ tó wà l'Amẹ́ríkà tó wà nílùú òyìnbó, ọmọ tó bá bí máa ṣí ẹ̀wọ̀n. Ọmọ tó bá bí ó máa rógun àdúrúmọ́, á ṣe ẹ̀wọ̀n nílùú òyìnbó yìí. Àdàbí, àdàbí, àdàbí ní ìtókù kágo 12 òru lù. Gbogbo ẹ̀yin tẹ́ dùn mọ́ mi pé mo wà Nàìjíríà lẹ́yìn gbogbo kan tí mo sọ. Àwọn ọmọ yẹn á yà kó bá tó máa ṣẹ̀wọ̀n wá rẹ̀wọ̀n wálé fún yín. Ó kéré ó tóbi, ẹ̀wọ̀n á fẹ̀wọ̀n ló gbà. Bó ṣe máa jẹ́ nìyẹn. Bó ṣe máa jẹ́ fún yín nìyẹn. Bẹ́ẹ̀ yóò ṣe àwọn ọmọ yẹn á ṣe. Ẹ ti rí. No stamp. Because I don't travel a lot. Have you seen it? Wọ́n tó lálàá rí US passport rí opportunity yìí fún mi. Wo bí US passport ṣe rí o. Ní ọmọ àtọ̀hún rí wá. Have you seen it? No stamp. Orí ìbù yẹn ẹyẹ gbangba. Lórí burúkú ara yín, lifetime opportunity wọn fún yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ bínú US passport ṣe rí, òun lẹ̀ ń wò yẹn o. Giving you a lifetime opportunity tó lè má dé ìlú yìí tó máa fi kú. Okay, now I have to cover this part because that is that part, my, what is it called? My passport number is there. Okay, so passport number is not here. Àwọn tó ní passport kan lọ ṣí bíbá yìí kan wò bóyá passport number bẹ̀rẹ̀ láti ibẹ̀ àbí kò bẹ̀rẹ̀ láti ibẹ̀. Okay, now let me look for it. Let me see. Okay, there is no stamp in that one. Let me check my drink. Okay, bóyá yẹn lọ stamp. Hold on. Let me check my Nigeria passport. I have two Nigeria passports. One is expired. Let me see. Coming. Okay. Ó dà pé yẹn lélẹ̀. It's 2014.
Bẹ́ẹ̀ ni. Passport number mi wà bẹ́ẹ̀ ni, so I can show you guys here. Let me look for it now. Ẹ lọ́pọlọ, ó káwọn èpò, wọ́n dà wọ́n sínú àlùkámọ̀ fún yín. Wọ́n ní kẹ́ máa pariwo Kàrímọ́. Kàrímọ́ pé òun ló ń bọ́ta tó ń gbé báńgà jáde. Ó sọ̀rọ̀ ìyá Wùnmí ẹ bá bẹ́ẹ̀ lọ́dọ̀ Naira Marley. So many things tí mo sọ tẹ́ bá bẹ́ẹ̀. Ìkàrímọ́ yẹn lọ́wọ́ ní pé Kàrímọ́ yẹn lọ́wọ́ ní kẹ́ máa lọ attack. Ṣègbó fẹ́ sọ̀rọ̀ ni. Ṣègbó òun ló mọ justice orí burúkú tó wá. Ẹ lọ máa attack ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Bossman, are you there?
I'm with you. I'm with you.
Okay, so I'm going to show you. This is my Nigeria passport. My Nigeria passport. So I'm not showing the front page. Okay. I shouldn't have shown you the front page of my US passport. But anyway, kò sí wèrè. Uh-uh. Yóò pààyàn sí Amẹ́ríkà, kí ló wá ti jẹ́? Mi ò ṣe bàjẹ́ l'Amẹ́ríkà, kí ló wá ti jẹ́? Ah, ó ní Wàsíù ni. Okay. So Nigeria passport, wọ́n máa ń kọ gbogbo page kíní nọ́mbà sí gbogbo. Okay, let's go here. So I'm not going to show you my picture page. So have you seen this? Nothing there here. So this is the second page. The second page, Bossman, are you ready? Ẹ kí n gbọ́ pé ò rí o. Oya, Bossman, are you there? Look at this one. Have you seen this one? This was my previous travels to the US. Have you seen them?
To the US? Okay.
No, to Nigeria. My previous travel to Nigeria. Have you seen it? Okay. So I'm coming. And this one, àbí tẹ bá dẹ̀ tó sọ pé àwọn ìjọba yín ń parọ́ lóko. Ẹ bá sọ pé
Hold on. You said that that was a previous travel to Nigeria, right?
Yeah, I showed you my previous travel to Nigeria. Yeah, I showed you that one. So now I'm about to show you when I landed in Nigeria. Oh yeah, wetin be this one like this? What did you see? What did you see here? What did you
Is that 11 4 September?
Did you see 11? Ṣokojú sápò ọ̀gá Adélùkù ẹ̀ náà show. White.
What is that?
White.
That is September 4 now. Bossman, you dey
Where did you see Where did you see where?
Hold on.
14th of September.
Ẹ rí 14 September.
Okay, what's that then?
Ẹ wọ kọ́tẹ́ máa sọ.
14 September. No, wait, wait a minute.
14th of
No, and
Oh, wait,
I cannot display my passport number.
Hello, shadow, your hand, the shadow is blocking.
How about now? Okay. Hold on.
That is what the show, what the show.
Hold on, hold on. Okay, I folded the other part. Oh yeah, what is this?
That's
Okay. Is it 4 or 14? Is it 4 or 14? Ẹ sọ̀rọ̀ now.
That is 14, right?
And which airport is that? Murtala Muhammed International Airport. Which airport is that?
He said MMA, but we are concerned about the date, Karimo. We can say it's MMA.
Which date now? Wọ́n ṣì fún ẹjọ́ ẹlò glass now. Which date now? Is this not 14? Ṣé ẹ rí 1 4?
That's a double line now.
Is this not September 14? Má jẹ́ change ẹ̀ fún mi now. Is this not 14?
2023.
You have done to need to change it, farabalẹ̀. You don't need to change.
Mi ì lè farabalẹ̀, ọ̀rọ̀ ló ń sọ̀rọ̀, mi ì lè farabalẹ̀. Ẹ tó ṣe bẹ́ẹ̀, ẹ tó ṣe bẹ́ẹ̀, mi ì lè farabalẹ̀. Ṣé ilé iṣẹ́ iṣẹ́ mi ṣe ni?
But you try.
Ẹ̀dẹ̀ bí passport yín jáde ni, ẹ̀dẹ̀ ń pèpè kúpè, mo dẹ̀ ń kọ̀ ẹ̀ ẹ̀dẹ̀ ń sọ pé
Yeah, it's there, ó ti dá, ó ti dá, ó ti
ọmọ ìfẹ́ náà ni.
It's 14.
You need to calm down, Karimo.
Karimo, you need to calm down. You know that there is another line, there is another whatever.
Wọ́n show double line.
Okay, wait. Okay, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ó ṣò double line, ń bọ̀. Bossman, kí ni moment of the truth yìí ṣe lè gbé kúrò lọ? Let me put the light down. Ẹ kí n gbé síbi náà dáadáa. Màá tẹ̀ yín lọ́rùn.
Eléyìí ńkọ́? Eléyìí ńkọ́? Ẹ sọ̀rọ̀ náà. One Chukwu, are you all set? One Chukwu, ṣe tó ẹ confirm ṣe ti rí check.
Yeah, it's clear.
Okay. Ó pọ̀ ṣe ti confirm. Ó pọ̀
Ó ti tó, Karimo, ó ti tó. It's on the 14th. You've done very well. 14th.
I'm coming.
Auntie is 14 September.
Just hold on, hold on, hold on. Oh, hold on, abẹ ẹ Àdùkẹ́. Ó yá, hold on o. Ẹ máa kọ date yẹn lẹ̀, ẹ wá lọ wo date tó wà lórí itinerary. Eléyìí náà, èmi ò mọ stamp tó ń lò Nàìjíríà o. Ìjọba ń gbé Moment of the Truth yẹn kúrò. Kí lẹ rí ní return date mi yìí, kí lẹ rí bẹ́ẹ̀? Ẹ wò dáadáa. Ẹ
20th of October 2023.
Tẹ́ rí dáadáa.
2024.
Yeah,
20th of October 2024.
Irọ́, not 2024, kì í ṣe 2024.
Auntie yẹn 20th September 23. Auntie.
If anyone doubts you, you can screenshot it and zoom it on your phone. If you screenshot and zoom it later on your
Ó máa wà blurred, ayélujára yìí to be blurred. So àti rí is 20th September.
Ṣé kí n tún fi wọ̀nyí? Ṣé kí n fi wọ̀nyí èdè? Ṣé kí n tún fi wọ̀nyí?
You have done very well.
Kò ní. Karimo kò ní.
Kò ní.
Don't well. Don't well.
Very well.
You done well.
Àti rí 14th to 20th.
Ó ti tó, Karimo. Ó tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Me, I was never in school of thought that she was in Nigeria. I never said I never was part of the.
I no. Yeah, I know, I know. So I don't know
She was not in Nigeria. I don't know why.
Bossman, Bossman, you knew I'm not in Nigeria. Gbàgbé, Bossman, you made your you made your what you You knew I'm not in Nigeria.
I knew. Hello,
Tó bá pa Bossman, tó bá réyàn nínú ìṣòro, tó bá panu mọ́tò, Ọlọ́run máa ṣe ìdájọ́.
I knew. I knew. Hello. Hello. No. I have done a show.
Investigation.
I have done a show for you.
Ṣe investigation ọmọ Kẹ́mi sí Nàìjíríà. Don't keep quiet.
Okay.
Ìwọ náà máa bímọ ọjọ́ kan. Ó máa bímọ ọjọ́ kan. Of course, I think it's a joke today.
I have done Mommy J, I have kids.
Ẹ̀ tó bá ní kids náà, ó ti
Now let me tell you something. Let me tell you something.
You knew I'm not in Nigeria. You did your investigation.
I have done several shows.
You knew I'm not in Nigeria.
I have done several shows. I have told them that you were not in Nigeria, but the same some people, you guys keep saying that quick I will second nurse. I cannot trust them now. I cannot my own show.
Ọ̀pọ̀ tí gbogbo tó ṣó lálẹ́ yìí. Between me and you, wọ́n yìí máa sọ pé AI ni.
Hold on, hold on.
AI ni na.
Hold on, hold on, hold on. Hold on, sir.
Of course, AI ni.
Let him talk. Let him
AI ni gbogbo ẹ̀.
Hold on.
Believe na AI. Na AI jọ. Ajé AI ní gbogbo ẹ̀. AI pátápátá. Jẹ́ ẹ lọ wo Papariano àti Shodami àti mo gbọ́ pọ́n tákọ̀ ara wọn. Karimo is not genuine. Karimo is not, báwo la ṣe sọ? Karimo kò èmi ò stress ara mi lórí ọ̀rọ̀ Karimo tèmi. Dubai. See the way Karimo is just controlling boss man. Breaking news, Karimo finally show her documents to Nigeria. Immortalization is lying through his teeth. Ah. How on earth would Karimo? Should I might tackle Papariano on his platform? Ẹ jẹ́ ká gbọ́ ilé. Wọ́n kọ́kọ́ fọ́ ẹyin jẹ náà. Should I might tackle Papariano kẹ̀? Supreme tán ní kí n play kan, wọ́n dẹ̀ sùn.
Or the UK own, it's all a lie, and try to expose them. Why is the onus falling on your platform to be the one to now? Of course, we are going to still verify this of them, 100%. That's what we have to do.
I feel like it is because you are pushing so hard. That is why all these informations are even out in the open in the first place. Otherwise, they would have said it's a family matter, it's a family cause nobody is allowed to enter clinic on clinic, and they will just put everybody in the dark. Even the names of the centers may not even be listed. They will just say two, three centers were just three centers were just, they will not. But because of the way you are pushing, the way you are pushing so hard, and the
Ṣọ́dàmite, ṣé o rò bí Papariano ṣì exist ni? Kí ló ń ṣe Ṣọ́dàmite? Papariano ti kú dànù in Justice for Mohbad, kò ṣe justice mọ́. I have a show of Papariano tó title ẹ̀ ní End of Justice for Mohbad. Papariano ṣe justice for Mohbad long time. Justice for Mohbad ti kú lọ́dọ̀ Papariano. So kí ló ń ṣe Ṣọ́dàmite? Ah, wàá fẹ́ ké kú. Continue to stress yourself. Bóyá ó sọ fún ẹ pé òun ṣì ń ṣe J for M.
Public are standing strong, strong to say that we want to know, we want to know. This is a public case. Mohbad is our son, is our brother, is our this, our that. Now, why don't we wait and let the other side defend themselves? Then we now verify this of them. Why does it look as if we are now the ones trying to defend the other side? I know what I'm saying, Papariano, and you should know that I'm not one to be lying. You should know that I'm too emotional to be lying. Now it looks as if you are the one that is defend, and you what you are doing now.
Let me also say the same thing because I have encountered something like this before. Somebody told me like, wait, should I?
No, I already kept quiet for you. Okay, you say what you want to say, but I'm still going to land my statement.
I want to add something to what
Okay, I thought you are finished. No, continue. Oh yeah, because it's so many times when I share your life, some people come and tell me my comments, my dear, ah, don't share me Papariano anymore because now I think he
Wow, I love this show.
Wunmi. He has been like defending Wunmi, something like that. And I say, ah, defending Wunmi like how? So just like what Shodamite is saying, so many people now felt that you are
We have lost hope in Papariano. So you people did not know. We lost hope on him. Okay, Papariano ti lulẹ̀, ó ti dẹni àná. Is now ẹni àná in J for M. When they talk to something that matters, Papariano will not be included. Papariano was in the past of J4M. In the present of J4M, Papariano ti kú. He has died in the present of J4M. Papariano ti kú, Ẹkúdayọ̀ ti kú nù present báyìí. He has gone. Gone so soon. May jẹ́ má drag ẹ̀ torí Supreme jẹ́ filẹ̀. Kọ̀sọ́ máa ní ẹ ó gbé Supreme sí ibẹ̀ yẹn ó drag jẹ́ filẹ̀.
Just supporting like
Wọ́n bá ti pè mí nìkan máa drag. Mo fẹ́ mu gàrí, gàrí tí mo dẹ̀ fẹ́ mú rí chìkú. Ẹ̀pà wà, peanut àmọ́.
Defending Wunmi side, bashing Baba, like you are not in the middle anymore. Some of them, most people, not because me, I know that you are not supporting Wunmi.
Ó yà lẹ́nu, máa wo facial expression.
Just that you are trying to make Baba's side to be saying the truth because most times they just want to come and camouflage the public. So that's me for me. I understand what you want to you are trying to do because Wunmi side normally don't say anything. Or sometimes they also come with the fact. They prefer bring the fact than bringing life. But most times Baba's people always bring so many things which are fake, and that is your problem. So for me, I think you are on the right track. But so many people told me what now.
Where is Madam Susie? Can you hear Coming from
I hope you understand.
Just to start with this recent information.
magistrate.
Sudamite, first of all, I was the first to put out that information to analyze it on TikTok, even before.
What information? What? Eh. Somebody should please come and tell me this one. Is it true that Papariano was the first person to bring? Eh, yẹn dá padà náà. Eh, ó ti parọ́. Bọ̀bọ́ yìí ó láì kó máa gbà ògo fọlọ́gò ń tì.
Are fake, and that is your problem.
Ológo ló máa
So for me, I think you are on the right track. But so many people told me what Shodamite is telling you now. I hope you understand.
All of us, just to start with this recent information. Sudamite, first of all, I was the first to put out that information
To analyze it here on TikTok, even before.
Eh? The Papayano just said he's the first person to bring that information Immunizer brought. Yeah. Ẹ jọ̀ọ́, somebody should pick me, bring me back. The Papayano just said he's the first person. Hell. Ìbọn pa bọ̀bọ̀ Papayano yìí kú. Kí ló dé tó láì kó máa gba glory òní glory báyìí? Where have you that you are busy saying Obo Suzy, Obo Thunder Fire, kìíní kan is a mole. That is what you. Mi fẹ́ sọ̀rọ̀. Supreme máa kúrò níbí báyìí tó bá ti lọ. Máa fún jẹ dáadáa. Ẹ wá
Aware of that? Shoda, are you aware of that?
Are fake, and that is your problem. So for me, I think you are on the right track, but so many people told me what Shodamite is telling you now. I hope you understand.
All of us, just to start with this recent information. Sodamite, first of all, I was the first to put out that information, to analyze it here on TikTok, even before.
Ẹkùn ọkọ irọ́.
Are you aware of that?
The fact that I want to keep short, but I can't keep short. Hey. Ó gbé kinní kan mi tìwó tìwó onírú ayé onírú ayé. Ah, gbogbo nǹkan òun ni first person nínú gbogbo nǹkan lé ayé yìí. Òun ni first person nínú gbogbo nǹkan. Ah, àwọn ilé ẹkùn onírọ́ kú irọ́ Papariano.
Shoda, are you aware of that?
Not aware of, because no, I wasn't aware. The minute I saw that video, I just
Check Secret Expos. Anybody who cares to know, check Secret Expos. At least you can tell when did the Immunizer bring out this information? 2 days ago, right?
Ew.
I think 3 days ago. Yes, 3 days ago.
3 days ago.
Where? Did Papayano just lie? Papayano, did you just lie? Ah, the book there. Oh, ah. Ah, wá wọlé Supreme kúrò bí.
Ọ̀rọ̀ lè ní ẹ.
Ọ̀rọ̀ lè ní ẹ.
Mo ní pé Supreme tó ní pé Supreme wà bẹ́ẹ̀ gbà tó ń bú òun. Supreme dẹ̀
Supreme dẹ̀ ti sùn lọ. Supreme ti sùn lọ bó ṣe wà yẹn, kò mọ nǹkan kan mọ́, ti sùn lọ ní tiẹ̀. Kọ́má lẹ̀ ní ẹ tẹ́ rí ọgbẹ́ Supreme síbẹ̀ wá ń bú mi. Má wọ̀rí, ìbọn mi lè mú mọ́ra. Yọ̀dí mi fẹ́ kó máa ìgbà tí ẹni tí ò yẹ kẹ́ lọ máa drag lè máa lọ máa drag yín sàn. Èmi mọ̀ wá yín dáadáa lórí TikTok yìí.
Secret Expos.
Me side, bashing Baba, like you are not in the middle anymore. Some of them, me, you are not supposed. I are trying to make side the truth because most times they just want to come and camouflage the public. So that you are trying to do, because Wunmi side normally don't say anything. Or sometimes they also come with the fact. They prefer bring the fact than bringing life. But most times, Baba's people always bring so many things which are fake, and that is your problem. So for me, I think you are on the right track, but so many people told me what Shodamite is telling you now.
Saying you are on the right path is just an underestimated. That is not, she just don't want you to get angry. The fact she wanted to pass to you, she has already passed it. But saying you are in the right place is because she's scared of you. Because she's so weak. She's a weak soul. Sasot she's a weak soul totally. If not, she will not be telling you you are in the right place. If she is on the right place, why are you still telling him? You should have not believed what they come to your DM to. If truly you are loyal, you will not allow anybody to come and discuss the matter with you in your DM. Sasot, you are not loyal. You are just a fake ass woman being. Olóṣì, onídọ̀tí lóbò. Òbó Sasot ti dọ̀tí. Gbogbo abẹ́ ẹ̀ máa máa rùn, gbogbo abẹ́ Sasot máa máa gbá ni. That woman too dey smell. Òbó ẹ̀ máa máa rùn kiri bí òbò ajá ni. Olóṣì. Wọn àti Papariano ti tì kábọ́ra wọn ní. Ah, ọmọ àjọlá ní ìdákẹ́.
Ọlọ́run, mi fẹ́ bú ẹ nítorí mi fẹ́ kẹ́ dá lẹ́ni ẹlẹ́ni lórí. Ẹ kàn máa dá lẹ́ni ẹlẹ́ni lórí ni. Wọn àdẹ̀ nímọ̀ kó ti sùn pé kò sí ń bẹ́ẹ̀. Oh God. Mi ì tètè mọ̀ pé ṣó yìí dùn báyìí.
I hope you understand.
First of all, just to start with this recent information, Sodamite, first of all, I was the first to put out that information, to analyze it here on TikTok, even before Emineza. Are you aware of that? Shoda, are you aware of that?
Not aware because no, I wasn't aware. You mean like I saw that video? I just
Check Secret Expos. Anybody who cares to know, check Secret Expos. At least you can tell when did Immunizer bring out this information? 2 days ago, right?
I think 3 days ago. Yes, 3 days ago.
3 days ago. Guys, is that 3 days ago? Wow, it means that this are fast. Then it means mine should be 5 days ago then. Because at least 2 days after we analyzed that WhatsApp message on Toyin Peperempe's page, 2 days later, we now saw the immunizer stuff. And the way it sounded for me, I said, this is the usual manipulation again. Why is it? And when we were analyzing it, have you, Shodamite, can you do something for me? Are you the Shodamite?
I'm here. I'm trying to do something in the studio. Of course, I'm And then it seems my network is lagging.
Let me Let me use your second phone to check something. Can you hear me? Let me see.
Okay. I'm with you. What do you want me to check?
Type on TikTok. Type Toyin Peperempe on TikTok, please. On TikTok, type Toyin Peperempe. Toyin Peperempe. Magistrate, can you type Toyin Peperempe?
No, I'm not at home. I'm not at home.
Okay.
You see, I'm not at home.
Anybody type Toyin Peperempe? You see, most times, right?
I already I I think she's in.
Yeah, she's even at her. Now go to her page. When you're on her page, okay, then click. You see one WhatsApp message, right?
Yes.
Okay. Now post it and read it.
Yeah, what
Read it for everybody. First of all, can you check down when was it posted? 6 days ago, right? First, you will see the date when they posted it. Check under it. Did you see the date? Like the time when it was posted. And there are two there. Just check one and the two. You will just see the first and the second.
No, I think that was posted 6 days ago.
Then when did Immunizer come out?
If you bring ideation energy to a formal briefing, you look unprofessional. If you're too rich,
3 days ago. We saw Immuniza's video 3 days ago. I think I'll go and check when he posted. I'll go and check when he posted too.
We also, it's not even, we also, then it came back the same thing. Come on, tell me the truth, I can't lie to you. Then now, read this info that came out 6 days ago, and I was analyzing this info about 13 minutes when it was posted. It means the same day. So 6 days ago, I analyzed this. Read it, read what you see there for us. Let us hear everybody. Please go on. Pause it and read it. And it's a little bit loud. Good evening, ma.
Yeah, I'm coming. Good evening, ma. It's been long. I did people. I'm sure you must have heard that Baba and his team said the court will not mention where the DNA will be done. Good evening, ma. It's been long I did people for you. I'm sure you must have heard that Baba Mohbad and his team said the court will not mention where the DNA will be done. I just confirmed they lied just to get the 13 million out of each, so they won't have to state how much the test will go for. CTC showed the name of the court, whatever. The public don't know this yet. Sadly, quick check showed three of the three places. Yes, they have already covered it.
No, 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 no,
From someone, and for the record, I will keep this girl on my wall for future purposes.
Oh my God, please, please, please,
They put that on it, and that's what is
No, no, no. Let me mute you. I don't know. Please wait. You're not doing this. You're not doing justice to this, please. Just keep it there. Let me read it out. Everybody, please listen. Good evening, ma'am. It's been long I did borrow for you. I am sure you must have heard that Baba Mohbad and his team said I just confirmed they lied just to get the 13 million out from Ish. That's that guy that put 13 million. So they won't have to state how much the test will go for. He says, now continue, say, CTC, that is the court statement, certified true copy. CTC showed the name of the three places court picked. For sure, it has to be in the court statement. CTC showed the name of the three places court picked. The public don't know this yet. That is 6 days ago. The public don't know this yet. Then he says, sadly, quick check showed three of the places picked don't even do such test. Gurexi, York, and Co. Now telling Ish and to even blah, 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 blah. Then the other information down there is not relevant. And I myself was messaged this same information Sunday. I was sent the same information, something similar to this. That the three center picked, that is just a public manipulation. That DNA is not done there. They just want to get the name of that hospital. That they will come back with story, public will shout, DNA was positive, then nothing will happen. That was their initial game.